Sọ̀rọ̀ o.
ولو أنا إذا متنا تركنا.
Ẹ dákun o.
Dákun.
Ńgbà mo wá látọ̀fà tẹ̀síwájú Yorùbá nàbì.
لكان لي موت راحة كل حي.
Kábíyèsí.
ولكننا إذا متنا بعثنا.
Sẹ́ni bí èsì kábíyèsí ti ń tẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ wọ ara àáfàá mi tí ò tí ì tẹ̀ kaná. Alẹ́ òun ò lè tẹ̀fọ́ bàtà ní ọ́. Kùránì ò yí ọ ni. Ǹjẹ́ mo tọ́lọ̀ rán Musa àti Haruna sí Fìràwọ́nà?
Fìràwọ́nà.
Fìràwọ́nà lórí igbó àgbáyé.
Bẹ́ẹ̀ni. Ọ̀gá àwọn olórí ibú.
Ọlọ́wà fún ní serious warning. Idhaba ila Fir'aun innahu tagha. Faqula lahu qawlan layyina. Ṣé pààrọ̀ Kùránì lẹ́yìn tẹ́ kó tẹ́ pé kékéké gbéraga?
Àbí?
Mi lọ ké tó ju ké lọ. Ọtí ìkéde bá àlùbáríkà àti bíyàwó rẹ̀ ní bọ̀.
Àbí?
Tó bá yọ wá sí ìrè ó tu kí ló tó sùn.
Bẹ́ẹ̀ni.
Ntọ́ ké tọ́lọ̀ wọ́n ti gbọ́ lẹ́rú.
Àbí?
Túláàsì ní ká bọ̀ wọn.
Bẹ́ẹ̀ni.
Kódà ìbá àmọ́ sojú yín jẹ kèǹgbè mọ́lẹ̀ báyìí, ẹ fílẹ̀ pẹ̀lú Ọlọ́run tó dáa.
Sílẹ̀ pẹ̀lú ẹ̀.
Ìdájọ́ ọba yóò sí lọ́wọ́ ẹnìkan, ẹ fílẹ̀ fún ọba tó dáa.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan lọ́ba àdúrà àwọn ò lẹ́sìn. Ṣùgbọ́n lọ́run lẹ́sìn nílẹ̀ tí ò fi jọba.
Àbí?
Ṣé kọ̀rẹ́ẹ̀tì Ọlọ́run?
Ẹ̀kọ́ Ọlọ́run sẹ̀rẹ̀ ni.
Ló ń bá Ọlọ́run wá ní ìwọ Musa àti Harun.
Haruna.
عليهما السلام.
Lọ́kùnrin bá ń pe àwọn baálẹ̀. Ó ní ẹ lọ bá ẹ̀yin méjèèjì, ẹ lọ bá Fìràwọ̀nà innahu tagha. Ó ti kọjá yìí ẹ̀ sí mi.
Bẹ́ẹ̀ni. Ẹ̀tọ́ lọ.
Ọ̀kúlá lahu qawlan layyinan. Àmọ́ tí ẹ bá déwájú ẹ̀, ọ̀rọ̀ tútù ni ẹ sọ.
Nípa sọ.
Torí mo ti gbé agbára wọ̀, ipa yín ò lè kà. Nípa Musa bá wà káfíìrì ọ̀nà àwa ahọ́.
Àwa họ fún un.
Tèmi ń sá lọ ni.
Àbí?
Òun ló tọ̀, kò lè dúró de tó ló ti mẹni tó tọ̀.
Ọ̀rọ̀ fẹ́ yíwọ́.
Ẹjọ́ yẹn àfa ẹ má jà sí nǹkan tó mọ́. Ó ní ọ̀rọ̀ tútù ni ọ sọ fún un torí mo ti gbé agbára wọ̀. Bí màá tiẹ̀ bàjá yóò bá tiẹ̀ jẹ́. Kò sí tó tó Kùránì, kò sí tó tó gbogbo àdúrà. Ànábì ṣe sá kúrò ní Mẹ́kà.
Yé.
Sallallahu alaihi wasallam.
Akhrajahu Rahman.
فأخرجه الرحمن بكر بجنبه فطه يحب الله بل هو يقصد وقال له الرحمن اخرج ولا تخف.
Ọlọ́run ní jáde jáde jáde, bọ́ ọ bá pẹ́ tó sùn Mẹ́kà lónìí, wọ́n bà tiẹ̀ jẹ́.
Jáde o.
سيأتيك فتح
Ẹjọ́ sọ́nà ń kóra ní sẹ́yìn.
بعده فتحمد.
Àmọ́ tó wà nílẹ̀ ìjọ náà, táwọn ẹbí bá dúró nǹkan ṣe Islam.
اخرج ولا تخف.
Ọlọ́run mọ̀ lọ mọ́ lọ mọ́ lọ mọ́ lọ. Ìgbà tí wọ́n interview ànábì.
الله عليه وسلم.
Ẹ̀yìn òun rẹ̀ mọ̀ lọ bàbá wa. Èmi ń fa ànábì sí é o. Wọ́n níjọ́ wo ni nǹkan le fún ọ jù? Oníjọ́ tọ́lọ̀ ní kí n jáde kó Mọ́kà.
الله.
Ó ní mo wá fẹ́ bí pé Ọlọ́run wo ló wà Màdínà tó ju ọ lọ?
Allah.
Tọ́ ní sáfà kìíní.
ولا أرى بلدا جل في قلب أحمد سوى مكة والله فيها يرصد.
Yàsí tó sọ̀kalẹ̀, Súrátù Intakiya. Wọ́n ti lọ, wọ́n ti ń bọ̀. Ẹ̀wọ́n nu wọn tàbí pariwo àti kò gbọ́dọ̀ sí yìí ní sàkánì mi nì.
Bẹ́ẹ̀ni.
ولم أرى بلدا جل في قلب أحمد
Kò gbọ́dọ̀ sí yẹn o. Téèyàn bá ti fì, ọpọlọ mi ó sáré tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
سوى مكة
Ẹ lọ jòkó ṣé pa kábíyèsí nìyí.
والله فيها يرصد.
Ilẹ̀ ti kọjá bọ́ọ̀sì ń tẹ gírígírí.
سوى مكة والله فيها يرصد.
Ẹni bá yóò bá níbi òní ṣòfò.
Gbé ànábì ga tó.
ولم أرى بلدا.
Tó bá sèmi ni wọ́n ẹni tá a jọ jòkó, òun rò ní tòun tèmi.
جل في قلب أحمد سوى مكة.
Tí ò bá sí ẹ̀ẹ̀kan tó yẹ ká tó pọ́nlé ni. Nígbà tí Ìsìlámù bẹ̀rẹ̀, ànábì ò sì lè pèrò jákè.
Sallallahu alayhi wa sallam.
Bí wọ́n tí wọ́n rò tí ìgbà tiẹ̀ kò wá pèrò, kò lè kò tó kó pèrò jákè, nǹkan ṣe é. Wọ́n á ní wọn Ọlọ́run dákun bá mi rọ̀ lọ́kàn. Ọlọ́run ni mo ti rọ̀. Ìjọ tó wá gba Islam, ó ní pèrò lónìí, ànábì ní tó bẹ́ẹ̀, ó lèmi náà lẹ̀ rújọ́ náà.
Èmi náà ni.
Èmi tí ń jẹ́ pé pé nísìnyí àwò tí ó ṣẹlẹ̀. Ẹjọ́ ẹ̀yìn àfa abẹ́sílẹ̀ wo kí ó tó ẹbu ọ̀fẹ́ tó bá lọ́wọ́ o. Nǹkan kí n pa wọ́n lè padà dà mọ́ ọ lọ́wọ́ o. Bọ́ọ̀lù bá sì mú ọ ti kú tán. Ẹ̀yin ọ̀dọ́ ní ń bá sọ̀rọ̀ tí ń tẹ̀. A ó wá jókòó, a ó fà á ké sí i. Wọ́n kàn mọ́ ọ lójú lásán, ó sì yòrò. Bọ́ọ̀ bá ti dé mọ̀ káwọn abẹ́ mọ́sàn-án bọ̀rọ̀bọ̀rọ̀ wọn ò ní jèrè ẹ o. Èmi lọ so mára. Àsìkò táwọn so mára, ìyá tó kí ọ pé ẹ kú iṣẹ́ o, ó wà bàjẹ́ ni. Wọn ò yọ̀ǹgbà nábì jèrè.
ولم أرى بلدا جل في قلب أحمد
Ẹni bá yọ̀ǹgbà nábì ò ní sọ̀fọ̀.
سوى مكة.
Ẹ̀yìn bá dáadáa.
والله فيها يرصد.
Mo kí kábíyèsí.
Kábíyèsí.
Bàbá wa tí Ọlọ́run fún ní ìlú Àgọ́ Sàsáàbí. Mo kí
عليك بطاعة السلطان سرا.
Nínú tíra ń tòsí bí. Ànábì fẹ́ wọ àwọn ìlú kan.
Wallahu alayhi wa sallam.
Ọba bẹ́ẹ̀ sì ṣe mùsùlùmí, wọ́n láti kọ lẹ́tà sí ẹ. Pé ṣé mo lè wọ̀lú yan mí ní kó mọ̀ wá, kò sì wá. Tó bá lọ yóò yíwọ́. Nǹkan tó jẹ́ ń tú yín báyìí nísìnyí tó jẹ́ ń sọ yín kalẹ̀. Bẹ́ẹ̀ ni bá ti kéwó tán kò rí pẹ̀lú mi ìgá mọ́. Ọ́ tẹ ọ́ fà tẹ́tẹ́ dì.
عليك
Dákẹ́ tí a bá ń pe àfa kọ̀ọ̀kan ní Aláàjì, mélòó ló fowó lọ Mọ́kà sí mi rán wọn ni. Ẹlòmíì ò náwó Ṣàngó mẹ̀yẹ.
عليك بطاعة السلطان سرا.
Ṣàngó tiẹ̀ jìnnà kò lè dówó dé.
وجهرا.
Ó wá rẹ́ nìkan ràn lọ́wọ́ tá a bá má rí ẹ̀ papọ̀. Tó bá lọ kí ó tọ̀ níyì, ebi ó pọ̀ kù. Ẹ̀yin tẹ́ máa ń dá wákàtí òsì, ẹ̀yin tẹ́ kéwọ́ ẹ kú yà, ẹ̀yin tí ò kéwọ́ kú yà, ẹ̀yin lè járí kéwú lò. Gbogbo àti ń ṣe yọ̀yọ̀yọ̀ tá a tó ọkọ̀ jọ rẹ́gẹ́dẹ́ tó tún kù létà àrí kó dání. Mélòó la rà ń bẹ̀? Àwọn máa gbé lọ ló pọ̀ ń bẹ̀. Sáwọn lẹ́ẹ̀rí fín. Bówó bá kún kéwú. Òsì máa kú yẹn láàká yìí ni.
عليك بطاعة السلطان سرا.
Bó sì bá pọ̀ nǹkan mẹ́ta ló bàjẹ́ lára èèyàn. Kúrúkù rẹ̀ ó bàjẹ́, ìwà èèyàn ó bàjẹ́.
Ó bàjẹ́.
Ẹni bí ń pàtẹ wá ní ẹ̀ńjà lọ fámìlì ẹni ẹni ó para wọn. Ẹ kò yẹ kó sọ báwọn, òsì ló ta.
Iṣẹ́ òsì.
Ó mọ̀ pé yẹ kó wọn lájà, òsì ti kó bá ní.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yẹ tí ó jẹun yóò ní sọ bẹ́ẹ̀ mọ́. Òsì a máa ba ọpọlọ jẹ́.
Bàjẹ́.
Tó sì bá pọ̀ dáadáa, orí èèyàn ní pé mọ́.
Bẹ́ẹ̀ ni.
Òsì á sì máa bẹ̀sìn jẹ́. Bí èèyàn bá sọ́ra, bó sì bá ta, ohun tí ò tọ́ lọ́run ó pè lọ́nà yóò sì gbà fún.
Ó gbà fún un.
Ìyẹn kí mo wá sọ ń bí o.
Bẹ́ẹ̀ ni.
Mo fi ń gẹ̀ kí kábíyèsí.
عليك بطاعة السلطان سرا.
Mùsùlùmí lẹ́sẹ̀ bí mò ń kárì.
ليس
Gbẹ̀látòkè.
بكل من أبصر حالا منكرا.
Jẹ́ kábíyèsí máa rí mi. Bàbá, ó ṣeé ṣe kárí ntọ́ka yín kọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin lè fẹ́ jòkó láàyè yẹn tó bí yín àbí kójú yín ó rí tójú wọn rí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mánéjì ara ayé ni. Wọ́n ga ojú mi ò ní rí ọ̀ní ga ni.
Kan tú wáyà tó wà lọ́wọ́ bàbá pé kó lè bọ́ sọ̀rọ̀.
Pásọ̀ bá ti pọ́n lórí igi yóò lálàáfíà. Ẹ̀yẹ jẹ́ ó pọ́n, wọ́n máa ka òkú bóyún.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti pọ́n àbí kí wọ́n ka òkú bóyún. Mo jòkó jẹ́jẹ́ ìsoríire. Wọ́n dán láàmú ọ̀dá yẹn láàmú náà.
Kábíyèsí sẹ́ ń gbọ́.
ورأى من داره ما حيره.
Ẹlẹ́rìí tí ò jẹ́ sùn. Tẹ́lá bí wọn tó ń débi tẹ́ jòkó àwọn náà ti ríru ẹrí.
Ti rí.
Èyí lẹ fẹ́ jọ wọ́n. Àwa ni ẹ wá bí wọ́n gbá mi lámọ̀ dáadáa, wọ́n gún mi ní síkù, gún mi lọ́bẹ̀ àtìsó.
ليس بالمنكر ما أبصرته.
Kì í ṣe bọ́lọ̀ ń kọ̀ yín lẹ́fìrí làásìgbò. Àwọn tẹ́ ẹ fẹ́ jọ irú agbádá tó lọ́n dá fún wa ló dá fún yín.
Dá fún yín.
كل من عاش.
Ẹ lọ́ta nílùú yìí, kódà bẹ́ẹ̀ sì lè wọ́n bá yín jà tó ẹ mánéjì wọn. Èso ò tó nǹkan bí yẹn tẹ̀ mọ́lẹ̀ yóò gba bàtà lẹ́sẹ̀ yẹn. Àfikọ́ mánéjì èso.
كل من عاش.
Bàbá ẹ ti jòkó. Bẹ́ẹ̀ sì fààyè gbà lóko ẹ lómi fẹ́ kí yín. Wọ́n lè apẹ́ pé lọ́ta ló fi sá lọ. Ẹ̀yẹ ní kì í sọ̀tà yín. Mo máa ń sọ fáwọn kan lọ́dọ̀ wa bẹ́ẹ̀, mo ní ẹ̀sìn wọn bá fẹ́ pa mí ní ìsìnkú kò yẹ kó jẹ́ kí n débi tí mo dé yìí ni.
Bẹ́ẹ̀ni.
Mo wá débẹ̀ tán wá lọ fẹ́ pa mí sọ̀ọ̀sùn tí mo fi débẹ̀ ni.
Àbí ìyàwó.
كل من عاش يرى ما لم يره.
Àti yóò bá níbi tí ìdójú agbẹ́jẹ́.
ليس بالمنكر ما أبصرته.
Bàbá ẹ kú sùúrù.
Ẹ kú sùúrù.
Ìlú àgọ́ sàṣà yóò ní tú.
آمين.
Ọ̀rọ̀ àwọn tí ó sàmí. Ọlá pẹ́ ẹ̀pọ̀ ń dálẹ̀ kò jẹ́ rántí pélé lábọ̀ sí ní oko.
Bẹ́ẹ̀ni.
Bí ó ti lè wò ó dá fún yín tó ń dálẹ̀, transformer yín ni tí ò gbọdọ̀ kú.
Bẹ́ẹ̀ni.
Bí nǹkan bá ti transformer ògbó náà àdúgbò ni ó lọ. Ẹjẹ́ bẹ́ẹ̀ náà kí ló mọ̀ kú. Ẹlòmíì ní kúkú wálé ní tí ó gbé ọ wálé ń bọ̀.
Ń bọ̀.
Ṣùgbọ́n tó bá sálàáfíà ọ̀ ní balẹ̀ bàbá rẹ̀ dáadáa.
Allah.
Ìlú àgọ́ sàṣà ọlọ́mọdé ó tú.
Àmín.
Sẹ́gbẹ́ sàmì ní wọn síríọ̀sì tẹ́lẹ̀.
بلادك قدمها على كل بلدة، فمن أجلها أفطر ومن أجلها صمي.
Nítorí ìlú bàbá rẹ, bí ìbá ṣe Kàábà, tí ìbá ṣe pé Kàábà tí Ọlọ́run gbé sí Mẹ́kà, tí wọ́n sàrí ànẹ́bì tó wà ní Màdínà, lójú tèmi ọ̀fà jùlọ méjèèjì lọ. Àmọ́ tọ́lọ̀ gbé síbẹ̀ tí ò sí lọ́dọ̀ tí àjọ sì lé sí ń bẹ, ó jùlù mi lọ.
Bẹ́ẹ̀ni.
Kàábà ìṣẹ́gbẹ́ ìlú mi, sàrí ànẹ́bì ìṣẹ́gbẹ́ ìlú mi.
Sallallahu alaihi wasallam.
Bí ìbá sàn méjèèjì tá ń lọ wá àlùbáríkà wọn, kí ni ìwà lọ Mẹ́kà?
Àbí.
Èmi náà gbé bẹ̀. Nǹkan náà sáré lọ London, mo ní kí ni àbí ká pé London kó máa sáré bọ̀.
Àbí.
Èmi náà mú lọ.
Ló mú lọ.
Àmọ́ yẹn tó dé tó kàwọ́ lérí tí a bá rí àrà dáadáa pé kí ni a lọ mú ń dálẹ̀.
Àbí.
بلادك قدمها
Ìlú ẹni lèyàn máa tì ṣáájú.
على كل بلدة.
Mo kí gbogbo ẹ̀yà yìí mọ̀ wá. Wọ́n mú wa nílùú Ìláró. Mo kí yín púpọ̀, mo fọmọ yín kí yín. Ibrahim Dende IBD, ọ̀rẹ́ wa tààrà alálùbáríkà.
Bẹ́ẹ̀ni.
Ah, agbádùn ẹ̀, à sì ń gbádùn ẹ̀.
Bẹ́ẹ̀ni.
سلام على أهل العلوم فإنهم
Ìta gbangba mo ti sọ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá ṣe tó dáa fún ọ tó lè sọ ta tó bá ṣe ọ náà sọ ní sọ.
Ní sọ ni.
Ọmọ àlè ni ọ.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn sọ fún ọ ní kọ́ mọ̀ sọ fún yàn tó bá ṣe kà sọ ní sọ.
Àbí.
Ó dán ọ wò ní bá ọgọ̀ bọ́ ọgbọ́n.
سلام على أهل العلوم فإنهم
Bàbá wa Ajílété, ìmáàmù wa ní Ajílété.
مصابيح علم.
Àwọn ọ̀fà gbé Ajílété tó pọ̀.
بل نجوم سمائه.
Ìlú Ajílété ọmọ ọ̀fà gbé bẹ̀ tó pọ̀.
مصابيح علم.
Ó ti jẹ́lu ajé tipẹ́, wọ́n ní à ń la Ajílété.
بل نجوم سمائه.
Ẹ dákẹ́ tó fún mi ló kọ sí i.
Owó dé. Speaker.
Ń bọ̀ àbí owó dé. Wọn ò ní júwe owó dé fèmí.
Speaker.
Ìmáàmù dí ìrókò dà. Ah! Bàbá nídìí ìrókò ní.
Bẹ́ẹ̀ni.
Ẹ jòkó.
Jókòó.
Àbáyọ tó fi ń yọ̀tọ̀ mi. Bọ́ dànù.
Bàbá gbọ́dà.
Wọ́n sọ̀rọ̀ ẹ má jẹ nǹkan fọ́nrín kì í sẹ̀yìn.
سلام على أهل العلوم فإنه
Contraband òdọ́dọ̀ tí.
مصابيح علم.
Omi lèyìn ó tẹ̀kó tó tẹ̀yìn rìn.
بل نجوم سمائه.
Mọ́mọ́ ní owó dé.
مصابيح
Mọ́mọ́ lówó dé mọ yàrá ìwọ̀n yàrá wọn.
علم.
Very dearest to my heart.
بل نجوم سمائه.
Tí máa fẹ́ kọjá lówó dé, bàbá wa ní ń dúró báyìí tó fi kọjá. Èèyàn nu.
بهم يهتدي.
Ìmọ̀mù ẹ́ ìbátẹ́fin bẹ̀rùjà ọ̀bẹ ọ̀bẹ.
Kò bẹ̀rù ìjà.
Yóò ṣe bẹ̀rù ìjà sípò ní ògùn yẹn.
مصابيح علم بل نجوم سمائه.
Ọ̀bẹ ò bẹ̀rù ìjà.
مصابيح علم.
Ẹ̀yin ẹ̀jẹ̀ ń dá ẹ̀ mà, ẹ̀jẹ̀ ń dábẹ̀ mà.
بل نجوم سمائه.
Àgbàlagbà ní ẹ̀.
بهم يهتدي من يقتدي بعلومهم.
Bí mo ṣe ní káàkiri ẹ tó gbogbo kan tí nǹkan rí lónìí. Ọ̀bẹ.
Kò bẹ̀rù ìjà.
Bọ́ọ̀lù náà sì bẹ̀rù ìjà, ó lágbọ́n ní kún yẹn.
ويرقى بهم ذو الداء علة دائه.
Àṣẹ kọ́ Ajíkòbí.
Àléfà am ọmọ aláwìyé.
Ọmọ aláwìyé.
Ló gbowó fún Ọlọ́run gbẹ́bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run tó sì lábújá.
Mo ti rí wọn.
بهم يهتدي.
Àmàlà púpọ̀. Mọ́mù kí ni?
Ikọ́ àlájẹ́.
Ìkó alájẹ ìdí òrókò. Náà.
من يقتدي بعلومهم.
Ìmáàmù Ọ̀wọ́.
Ọ̀wọ́.
Sírù Làṣírà Bákí.
Bákí. Mo kí yín.
Bá kí yín.
Nítorí jẹ́ máa kí yín bẹ́ẹ̀, àlejò máa rẹ dúdú nù ọbẹ̀. Bí n bá kí àti wọn mọ̀ ẹnìkan tí mo bá lọ, mo ti dáràn bọ̀ lọ́rùn.
Allah.
Pé wọ́n sì jíwèé àwa náà fún un. Bẹ́ẹ̀ sì wọ̀fà tí òkì mi yóò kà àgbákò.
Bẹ́ẹ̀ni.
So ní tí èèyàn jẹ́ gbà kó mọ̀ sí fẹ́ lómi.
Wọ́n sì fẹ́ lómi.
بهم يهتدي من يقتدي بعلومهم.
Mo kí ọ mọ́mú.
Òjìbára.
Òjìbára.
Àléfà wa láti Ìbàdàn.
Mo kí Òjìbára.
Bá kí yín.
Mo wá kí ọ̀rẹ́ wa
Náà.
tó bá tiẹ̀ pè mí wálẹ̀ yìí.
Káì káì káì.
Okùn tó de irin mọ́lẹ̀ kì í sokùn tínrín.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́, Sheikh Abdulganiyi Akéwùsọlá.
Ọ̀gẹ̀lì. Kí ó sọlá.
Ṣéwù.
Wọn ò jẹ́ ń sùn. Gbogbo ọ̀nà tó wọ ọ̀dọ̀ mi náà ti fokùn tèmi. Wọ́n á gba kọ́ọ̀lù bí ọ̀nà 50 látara ọ̀rẹ́ mi tó wà ní ìdí ìrókò, àwọn baálẹ̀ àǹkó. Mo kí wọn ara wọn kí wọn mi tó wá kí mi lẹ́ẹ̀kan tó wọ jàlábí àpò.
ويرقى بهم ذو الداء علة دائه.
Ẹ ní parẹ́. Mo kí ọ̀rẹ́ mi Sheikh Wadaud.
ويرقى بهم ذو الداء علة.
Almajzur.
Gbogbo àwọn fásitì tí mo kó wá látàdó.
Adóòbó.
Adó-odò lọ́dọ̀ Kéwúlérè kókóró.
Ṣe Adó-Odò?
Ni mo ti.
Ẹ gbọ́dọ̀ mọ́ fẹ́ràn mi.
Allah.
Bàbá ìyá mi náà pè ní Yusuf orí olówó ní Adó-Odò. Tẹ bá débi páàkì yìí, bí mọ́tò páàkì yìí yẹn, dáńsì ẹ̀ káwà tó wà ajásẹ́ǹtì sí báyìí, ilé bàbá ìyá mi nù.
Lọ́dọ̀ Dr. Ibrahim.
Bẹ́ẹ̀ ni tó ti ní Dr. Ibrahim ẹ ti kú.
Alùpùpù.
Bàbá ìyá mi náà pè ní olówó Adó-Odò.
Àtàwọn tí mo kó dání tó jẹ́.
ويرقى بهم ذو الداء علة دائه.
Ọ̀rọ̀ àwọn fámìlì náà mi ẹ̀.
ويرقى بهم ذو الداء علة دائه.
Ọmọ Adó-Odò ní. Tó ọ̀kàrẹ̀ mọ̀lẹ́bí rẹ̀ wálé lónìí. Màá sọ fún màmí tí wálé kí mo ríran yín.
Allah.
Bí àgbà nọ́mbà Adó-Odò.
بهم يهتدي من يقتدي بعلومهم.
Ẹ̀yin bàbá tẹ́ bí mi kílẹ̀ ní kí n sọ tó lẹ́yìn làáfàá mi. Èmi nì ránṣẹ́ gbogbo yín. Sayyidul qawmi khadimuhum. Njọ́ tó bá ti dúró dùn aṣáájú lọ tẹ̀. Yóò máa rán ká. Aṣáájú tí wọ́n bá rán ká kò lè jèrè ọmọ ẹ̀yìn. Ọlá ò ṣeé ṣe lórí ìtàn máa ń wọ́n fa ọ̀yà pẹ̀rẹ̀pẹ̀rẹ̀.
Àwọn tó jòkó lé lórí tàn sọ̀dọ̀ àwọn tó lè pa ọmọ ẹnu wọn.
Allah.
Ìtẹríba lẹ̀mí rẹ̀ ó fi gùn.
Bẹ́ẹ̀ni. Tẹríba o.
تكرم تعتاد الجميل ولو ترى.
Ọjọ́ lọ. Mo kẹ́yìn ọ̀rẹ́ wa. Mo kí ṣèkú wa lórí lọ́dọ̀ Múlùkù Suleiman fún ìnáwó.
تكرم. Òjìbára.
Òjìbára. A sì máa ń pàdé lọ́dọ̀ Yasata
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
l'Abẹ́òkúta.
Abẹ́òkúta.
Ìmọ̀lẹ́ ń wò.
Bẹ́ẹ̀ni, ìtẹríba pọ̀.
Ìmọ̀nù. Á ìmọ̀nù.
Allah.
Ká annaka qad khuliqta kama tasha.
خلقت مبرأ من كل عيب.
Burika fika kama burika fi la wala. La sharqiyyatin wala garbiyya.
كأنك قد خلقت كما تشاء.
Ìmáàmù ló kú àìlú ẹ̀kọ́. Ìmáàmù àgbà sì tún ni grand imam, imam of all imams
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
ní àgọ́ Sàsámí. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ á sọ̀rọ̀ ilé lìmọ́mù.
إذا ما مات ذو علم وتقوى
Mo kẹ́yìn wọn bàbá wa imam
فقد ظلمت.
tó jẹ́ ní ká ṣàdúrà kó pọ̀ lónìí.
Náà.
Ipò ìmọ̀ dáràn bọ̀yàn lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Kéèyàn ó láṣìírí yóò dáràn bọ̀ lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá láṣìírí tó jẹ́ ẹ̀mí àforíjì rẹ̀ ó kéré.
Allah.
Ẹ̀ tí ò lè jà ní pé kọ́lọ́run gbìjà. Ẹ tó bá lè jà tó ní tẹ́sẹ̀ lókè lọ́wọ́ bí ó tiẹ̀ fi ọ́ fọ́nà yóò kọ́ nínú àwọn pàṣẹ.
Allah.
Ibi tẹ́rù àṣírí ti gbọ́dọ̀ máa bá yẹn nu. Bẹ́ẹ̀ bá ní tán yóò wá lo agbára pé a èmi lọ ta mi sí lára yóò sì hàn á tì mí sí títì mọ́tò sì lásídẹ́ǹtì.
Sáré wá jáde dá má má dàbọ̀ ẹlẹ́mìí wà tẹ́kọ̀ọ́.
Allah.
Ó kéré nínú wọn tí máa ní ṣùgbọ́n ròyìn bàbá. Mo sì jòkó tí wọ́n jọ tí wọ́n ti wá bílẹ̀ méjì rí.
Bẹ́ẹ̀ni.
Mo wá fátìlì kọ̀rí ìbùrí. Tẹ́mi náà láti ṣe. Tẹ́mi wọ́n jọ jòkó bàbá gidi ni wọ́n.
الله.
Ṣùgbọ́n síbẹ̀ náà ẹ má ní wọ́n dáa tán. Ẹja wá pẹ̀ wọn lọ́dọ̀ Ọlọ́run. Àwọn tá a sì fẹ́ wá pẹ̀yìn náà ní wanted ní àkòlè bẹ́ẹ̀ ní àkíyèsí.
Gbé jáde.
Allah.
Ẹni tí ẹ ń wá tó wá lọ béèrè yẹn lọ́pàá wọn ni a ti wà ọ́.
Ẹ mọ́lẹ̀.
Wọ́n kàn mú un náà ká. Ọlọ́run foríjì gbogbo wa.
إذا ما مات ذو علم وتقوى
Ẹ ṣe àmín. Ọlọ́run mo bì ọ́ foríjì gbogbo wa.
لقد ظلمت
Mo kí chairman wa.
Now.
Bó lọ wí ọ̀nàrẹ́bù
من الإسلام ظلمة.
Isaac àbí olóko bàbá
Now. Lọ́kọ̀ bàbá.
kí lọ pé Adéròmú
Ìwà.
ìwà kọmíṣánná 2 ìwà
Kọmíṣánná.
Ìwà.
ìwà ẹ jòkó.
Ìwà. Ẹ jókòó.
Wọ́n kí bàbá ní dá dúró àmọ̀ pé púrógámù yín pọ̀.
وموت الحاكم العدل المولى.
Wáàsí tí mo fẹ́ ṣe kò gùn.
نعم.
Ogun.
Jẹ̀mọ́ ní la ilaha illallah.
لا إله إلا الله.
Èmi ò wí fa.
لا
Yóò dà fún ọ. Yóò dà fún ọ. Yóò dà fún ọ. Yóò dà fún ọ.
إله إلا الله.
La illallah.
Allah.
Tọ́sùfìnù.
Akramakumullah.
Wọ́n pè Ọlọ́run tí wọ́n pè wọ́n pè wọ́n. Ẹlòmíín sì ẹ̀rẹ́gbẹ̀dì sí wọn ẹlẹ́ẹ̀kẹta tó bá ti wí ó ti fọ́ ọrù wí dáadáa.
لا إله إلا الله.
Allah.
Ní ẹnìkan ṣiṣe tó orí ọ̀gá rẹ lónìí.
Bẹ́ẹ̀ni.
Allah. Allah.
Sẹ́ni bẹ́ẹ̀ tí mo bẹ́ẹ̀ ti ṣe wọn. Ọmọ mi tí mo ṣe bẹ́ẹ̀ nù.
Allah.
Ó wá lẹ̀ nígbà tó rí mo ní ẹja gbéjà.
Sọ ibò fẹ́ǹsà. Ẹja gbẹjà rẹ̀.
Allah.
Aṣọ ọlọ́gàá ọ̀kadì bó lọ wí.
Dáadáa.
وموت الحاكم العدل المولى
Ẹni bàbá tí ẹ bí wa lẹ́jọ́ kó yìí ẹ kú wájú.
Bẹ́ẹ̀ni.
Now
بحكم الحق منقصة ونقمة.
ọdún mẹ́ta bàbá rẹ̀ lórí oyè ẹ́
14.
14. Mo joyè sí wọn. Èmi ti lo 22 plus báyìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú iṣẹ́ tó wà very tedious. Mo lọ.
وموت العابد القوام ليلا.
Ọlọ́mọ wọn láàkí mo sọ́jà rẹ̀ má fi kúrú ẹ̀mí mi.
آمين. يناجي ربه في كل ظلمة.
Jàmáà, wọ́n tó ń jẹ́ náà wí bẹ́ẹ̀, mo fẹ́ rà wá kalẹ̀ nínú náà ni.
Náà.
Wọ́n di jáde kìí àmọ́ ẹ̀jẹ̀ nǹkan mú yẹn wá náà kọ́mọ̀ pọ̀ wí lásán.
Hayyakumullah.
Gbogbo ẹ̀ tó bá jẹ́ ẹlẹ́sẹ̀ nínú ìjọ Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹlẹ́sẹ̀, àwọn àṣkíyà, àwọn olórí ibú, Ọlọ́run kò wọ́n lọ nínú náà.
نعم.
Máàlì kò pàṣẹ, Ọlọ́run pàṣẹ ní wọ́n wọ náà.
Ọwọ́ náà.
Tí wọ́n bá dé ibi tí iná wà tí Ọlọ́run fẹ́ kún ọwọ́ náà báyìí, inú wa ní rí ẹjọ́. Máàlì kò ní jó wọn, ó ní lè jó wọn.
Tó wọn.
Ọ̀gbọ́n tí wọ́n ń sọ ni nígbà tí ẹ rí iná wọn ni la ilaha illallah. Wọ́n lágbára mi ò ká kí n ti ẹni tó bá sọ bẹ́ẹ̀ wọnú náà.
الله. الله. وموت
Ẹ̀yin àfa wa sílẹ̀ ò dágún.
العابد القوام ليلا يناجي
Bí iná bá ti ń dọ́dọ̀ wọn yóò máa padà.
Yóò padà.
Kò ní rí ẹjọ́.
يناجي ربه في كل ظلمة.
Òjìbára
Náà.
يناجي ربه في كل ظلمة.
kò rí wọn jó. Mọ́nìkù wa padà sọ́dọ̀ Ọlọ́run.
Padà.
Ọlọ́run ló gbà yọ̀dá kí ní ẹjọ́ kọ́ kí lórí ẹjọ́. Ó dà mo fún ọ láṣẹ lọ sọ fún náà kó ju ẹ pẹ̀lú agbára mi.
Allah.
N kò lè ṣe àmì pẹ̀lú agbára Ọlọ́run.
الله.
Èmi ní gbẹ̀yìn kùlé Ọlọ́run kọjá Ọlọ́run lẹ́yìn kùlé.
Allah.
Mo kọjá mo gọ fún ọ sọ́ọ́ lè gọ fọlọ́run.
Àbí?
Ẹ̀ tẹ́ wà níbi tẹ́ ẹ kó nǹkan burúkú lọ́tẹ̀ fi ń sa burú. Bẹ́ẹ̀ yóò rí Ọlọ́run rí yín.
الله.
Lórí yìí.
Gbogbo ọmọ agboolé yín ni ọ̀gá ẹ̀yin náà ní rẹ́ni sìn yín.
Allah.
Sẹ́fẹ̀ nìkan ló kú tó dún yùgbàyùgbà bí wọ́n bá kú ẹran ní ó pọ̀ mẹ́ẹ̀.
Allah.
Àtàwọn abirùn gbogbo tó ọba tiẹ̀ jẹ́ lè yín ní ó pọ̀ mẹ́ẹ̀. Bẹ́ẹ̀ tí wọ́n tọ́ ni wọ́n máa fọ́jú nǹkan kàárọ̀ ló máa wá wúwo lójú àgbo.
Àbókè.
Bẹ́yìn ló ṣe rí mo sọ fún ọ.
Allah.
Èmi ni ó ṣẹlẹ̀. Kì í sọ òdodo ọ̀rọ̀, òdodo ọ̀rọ̀ lè mú kíkan sí yẹn.
Bẹ́ẹ̀ni.
Àbí tó ọba sọ nítorí Ọlọ́run. Ẹ̀yin ìka burúkú yìí. Ẹ bá débi tó máa yín òyìn. Ṣé wọ́n máa mú nǹkan ní kakéwì? Ìwọ lọ rí fàkàlẹ̀ nínú ọmọ tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀sẹ̀ òkè.
La ilaha illallah.
Díẹ̀díẹ̀.
Ṣé wọ́n ń gbọ́?
Bẹ́ẹ̀ni.
وموت العابد القوام ليلا
Akéwìsọ̀rọ̀ ṣé wọ́n ń gbọ́?
يناجي ربه في كل ظلمة.
Kàkà náà báyìí pa ayé jẹ́ ni ẹ̀sẹ̀ òkè nírú òní.
Bẹ́ẹ̀ni.
Ọkọ̀ bó ṣe dáa tó kò sọmọ rẹ tó yàn. Kò lè sọmọ rẹ tí ó yàn torí irú ọmọ ọlọ́mọ ó bòrè nu ọmọ tiẹ̀ náà.
الله.
Ẹ jẹ́ sọ fún ẹ̀ tẹ́ lóògùn níbí lónìí. Àjọ tẹ́ bá dálẹ̀ kù. Ẹ máa gbé gidi náà, ọmọ yín náà ò ní rìn. Ṣé wọ́n ń gbọ́?
Àgbọ́yé.
وموت العابد القوام ليلا
Mo ti ṣé wọ́n ń gbọ́? Ṣé wọ́n ń gbọ́ lọ́kàn bẹ́ẹ̀ náà?
يناجي ربه في كل ظلمة.
Ṣé wọ́n ń gbọ́ ìwọ́n tó wà bẹ̀rẹ̀? Máa ní kó wa pàṣẹ fún náà pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ó pa pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Pẹ̀lú wọn. Ẹ dákun dákun, àkàn bẹ iná wọn dédé ibi kókósẹ̀ ẹ ṣeun.
Náà.
Àkàn bẹ iná dédé okùn wọn ní wà.
Yóò wà.
Àkàn dédé okùn àkàn iná mú wọn dàrú.
Bẹ́ẹ̀ni.
Iná jura wọn lọ.
Ó jura wọn lọ.
Orí ibú ìṣẹ́gbẹ́ orí ibú o.
Bẹ́ẹ̀ni. Iná jura lọ.
A orí ibú tó orí ibú lọ.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ̀ ń sọ yìí? Olórí ibú àgbáyé lẹ́nu míì.
Bẹ́ẹ̀ni.
Iye bẹ́ẹ̀ ni. Kò sí ìran nǹkan tẹ́ ẹ dákọ̀ láburú tó lè bọ̀ sí bẹ́ẹ̀. Olórí ibú àgbáyé nù.
Bẹ́ẹ̀ni.
Ṣé èsì ò yọ ọ́ lẹ̀?
Federal. Gbogbo federal nù.
وموت فتى كثير الجود مهل.
Jẹ̀mọ́, àyè mẹ́ta bẹ iná ò wá ní débẹ̀.
Náà.
نعم.
Iná ò ní jó ojú wọn, kò lè rójú wọn jó. Iná ò ní rí ọkàn wọn jó, iná ò ní rí ahọ́n wọn jó.
الله.
Iná jó tì. Wọ́n ní iná èyí ṣe tó rí, ó lè jó.
Títí òtì.
Ojú tí a fi ń pàdé Ọlọ́run tí a fi ń forí kalẹ̀ báyìí.
الله.
Wọ́n kàn yín lórí ibú ni wọ́n máa kírun.
Subhanallah.
Wájú tí a fi ń kalẹ̀ fọ́nà ń gbọ́dọ̀ jó. Wọ́n ṣe jó wọn láhán, ó ní wọ́n pè láàáhà. Gbọ́dọ̀ yẹn tó bá ti wí ń gbọ́dọ̀ jó. Ọkàn wọn kọ́, wọ́n fọkàn ro tiẹ̀. Wọ́n kàn láburú lọ́wọ́ ni. Wọn ò lọ́ọ̀ sí.
قوم إذا جن الظلام عليهم.
Ẹjọ́ sọ mo lè wí tàbí wí lábọ̀.
قاموا هنالك سجدا وقياما.
Fẹ́ wù kẹ́lẹ̀.
يتلذذون بذكره في ليلهم ونهارهم لا يبرحون صياما.
Ọfẹ́ wù kẹ́lẹ̀. Ọfẹ́ wù kẹ́lẹ̀. Ilé ìlẹ́jọ́ ẹ̀ wọ́n fọkàn wọn gbà wọ́n fún wọn lọ́hùn.
الله.
Èèwọ̀ ni kí n jí wọn.
Ìwọ ní.
Ṣùgbọ́n Ọlọ́run tó bá fẹ́ tiẹ̀ kí n fẹ́.
Ìfẹ́.
Déédéé àyè tó wúlò lára wọn ni mo ti yọ ọ́ lẹ̀ o. Yọ̀ǹda kí n jó yòókù.
Yòókù.
قوم إذا جن الظلام عليهم.
Olówó apẹ Jìbìrìlù.
نعم.
Lọ́nà náwó lọ wọ tí mo ní ó dá abẹ kí ni ń ṣe é.
قاموا.
Ọkọ̀ kan fẹ́ pẹ̀mí ń ṣe lọ tí mo ti ń ṣe é jù mí lọ. Ọlọ́run sá lọ. Ó wá débi lọ́ba Máàlíkù. Ah, Fàmáàlíkù Máàlíkù.
كن الهبة للرحمن أو كن بغيده. كن البر إما شئت أو كن نقيده.
Fọ́ọ̀rì tó wá.
فرضوان رضوان ومالك مالك.
Kábíyèsí sẹ́ ń gbọ́.
Náà.
Dọkumẹ́ntì ni o. Mọ̀ pé kinní kan bẹ tẹ́lẹ̀ kan tó ṣe ó sọ̀tọ̀ gbọ́ rí. Ọ̀pàdé àǹfà àti sọ̀tọ̀ gbọ́ rí ni o.
Bẹ́ẹ̀ni.
Àwọn tíra jura wa lọ.
Bẹ́ẹ̀ni.
Máa rí fáwọn sì jura wọn lọ.
Jura wọn lọ.
Ọ̀tọ̀ ní kéwù, ọ̀tọ̀ ní kéèyàn dọ́lọ́ mọ̀. Ẹlòmíì máa kéwù tí ò mọ́ lọ.
فرضوان رضوان.
Ẹni tí ò bá jẹ yín rí tẹfun lẹ́kọ̀ọ́ jẹ yóò ló jẹ yín.
Jẹ yìí náà ni.
Ẹlòmíì jẹ funfun bẹ́ẹ̀. Àmọ́ ẹni tó bá jẹ pupa nínú rẹ̀ ló rẹ̀ yín jẹ.
Lórí ẹyin jẹ.
Torí tí ò bá débi pupa kò ní dùn.
Nídùn.
Àwọn kan bẹ tinú ẹyin ni wọ́n wò. Nínú àwọn àfa.
Bẹ́ẹ̀ni.
Tó o bá sí lára wọn, wọ́n dà sí ẹ.
Lọ́dà sí i.
Ọ fara pa.
Allah.
فرضوان رضوان.
Jìbìrì ló wà ní àá. Ó dáa, ṣùgbọ́n ọ̀rẹ́ mi ń sẹ́ níyàwó bá Malik.
Bí ọba.
Àwọn olórí ibú wọ̀nyí tí wọ́n ṣe dáadáa nù náà yẹn tó kó nínú mo fẹ́ mọ bí ẹ ṣe rí.
Naam.
Mọ́ríkò sì ti bí kọ́ bí ẹ ní pé ẹ̀yin wọ̀nyí ìjọ owó ìjọ ànábì náà sì lẹ jẹ́.
Ẹ jẹ́.
Wọ́n kàn pa ìwọ́n nu náà ni sallallahu alaihi wasallam.
Ah.
Ẹ mọ̀ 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 yóò là mà. Kódà wọ́n Malik afẹ́ bí ọlọ́wẹ̀ kan gbogbo tó lọ bá pàdé ànábì bá wa kì.
Bá wa kí.
Ẹ yòókù rẹ jẹrẹ.
فرضوان رضوان.
Sọ fún ọ̀nà ìjọ rẹ̀ kan bẹ́ẹ̀ bí tiẹ̀ ń jìyà lọ́wọ́.
Sọ fún. Ẹ̀yà lọ́wọ́.
Ọlọ́mọdé àwọn náà.
آمين.
Ẹ̀wọ̀n tó lè sàmì ńlẹ̀ yìí. Kí mà ṣe náà bẹ́tẹ̀ ta mọ́ tí ó ràn ọ́.
Rárá o.
Èyí mà kéré nù náà.
Iná jiná lọ.
Àkàn ní irin, irin kí ní ń jẹ́rin.
Ní jẹ́rìí.
Lójú bí tí ẹ ti máa jẹ́ tí ẹ ti ń fi rin tí ẹ ti fi ń rọ nǹkan. Wọ́n yọ gẹ̀rẹ̀gẹ̀ nísìn.
Allah.
Ń ní jẹ́ bẹ́ẹ̀.
Yọ lójú ẹni.
Wọn ò yọ nǹkan tí wọ́n tó di mọ́tò bọ́nú iná báyìí yóò sì yòrò nísìn.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n ń gbọ́ lẹ́ẹ̀ gbọ́.
Bẹ́ẹ̀ni.
Bírí ló bá débẹ̀ tó bá débẹ̀ tó bá dé wọ́n á pariwo wọ́n ní bàtà sí ilé ọtọ́ fáìn ọ̀rẹ́ ṣe màláíkà yà èyí tó dúró tí ojú rẹ̀ dúdú kẹ̀kẹ́kẹ́.
Ó dé bẹ́ẹ̀. Allah.
Jìbìrì ló wà débẹ̀ kí ló sún ìdẹ́nu náà wọ́n láì gbọ́ràn ni.
Àgbọ̀rọ̀ ni. Àwọn àjọ aláìgbọ̀rọ̀ ni.
Àwa ní ó dáa dákun bá kí ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ṣé gbẹ́dẹ̀ méjì?
Naam.
Jìbìrì ló wà lọ bọ́lọ̀ padà. Ah, ah. Ọlọ́run ní bóun náà ní ah lónìí náà ti fẹ́ẹ̀ jẹ wọ́n tán.
Wọ́n ti mú wọn.
Àmọ́ wọ́n ní kí Muhammad.
Sallallahu
Ọlọ́run ní sẹ́ ẹ̀dá mọ̀ ní. Wọ́n mọ̀ lọ pa ànábì wá.
Sallallahu alayhi wa sallam.
Yóò wá dé.
Ó dé.
Sàlá àlámà ń kọ́ la ya Rabbi ummati.
سلامي على من قال يا ربي أمتي أجره من النيران قال نعم نعم.
Àjírí Ẹ tí òye mú ànábì dáràn.
سلامي على من قال يا رب أمتي أجره من النيران قال نعم نعم.
Ẹ̀sìn wàfà bó ṣe ń bọ́ lójú yẹn ní wọnú náà kìí àmà.
سلامي
Wọ́n dàpọ̀ ànábì ara rẹ̀ ò gbọ̀n. Nǹkan ti sí ọ́.
على من قال يا رب أمتي أجره من النيران قال نعم نعم.
Ẹ̀yọ́ bá débi kì í bọ́ débi. Akẹ́sọ́lá.
أجره من النيران قال نعم نعم.
Ní Ẹ̀mí láti gbà sábì tá a bá rí nǹkan máa nàró kí.
نعم.
Gbàtí yìí bí lọ yọjú wo náwó.
Ee.
Máàlùkù nàró kí ni.
الله.
Wọ́n ní kí ló dé? Tàzímà náhù.
Allah.
Ọ̀gá mi ló dé yìí. Ẹni bá jí ọ̀rọ̀ máa nàró kiri tó o bá nàró kiri ọ̀rọ̀ òjòkó lè pọ̀ láyé rẹ̀.
الله.
Inú wo ló bí ọtọ́ fi nàró fẹ́ni tó ju ọ lọ?
Àbí?
Ọ̀ ní gamọ́nù.
Sáwásáwá.
Gíga sú ọ̀nù. Ó dẹ̀ jòkó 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 ẹnìkan ò jẹ nìkan lọ, ọmọ kan nìkan jẹ nìkan lọ.
Allah.
Orí rẹ tí ò pé o.
Àbí?
Wọ́n sósì orí.
Wọ́n ń gbọ́.
Naam.
Ọ̀sọ́sì orí. Kò sí orí tẹ̀ ń bá ká.
سلامي على من قال يا رب أمتي.
Àṣùwà mi nìyí fẹ́ mú ọ náà. Kábíyèsí sẹ̀ ń gbọ́. Ṣé wọ́n kábíyèsí ń gbọ́?
Wọ́n ń gbọ́.
Jẹ̀mọ́ ẹni náà. Gbàtà níbi náà tún débẹ̀, ó tún nàró lẹ́ẹ̀kejì. Wọ́n ní kí ló dé lẹ́yìn tó nà torí ẹ̀ dá mi nù. Bí n bá ìwọ tó bá nàró fún olóore rẹ ọmọ àlè ni ọ́.
Ọmọ àlè ni ọ́.
Ọba sàgbà rẹ ńkọ́.
Àbí?
Ọ̀rẹ́ rẹ ọdún rà àbúrò rẹ̀ kan wà rà fún ọ. Wọ́n wá ń bọ̀ tó kejì ọ̀lẹ́ pé akérèmọ́kànlá yóò dáa fún ọ. Ọwọ́ afẹ́ kẹ̀tẹ̀. Ìyẹn ṣe é fẹ̀ nínú òsì.
Àbí?
Ebi lábẹ́ gétọ́ọ̀sì. Látòrí ẹ̀dẹ́sẹ̀ wọ́n kún ọ ni. Fìlà ni àwọ̀tẹ́lẹ̀ ṣòkòtò ni. Èyí sì tọrọ àlọ́jà rí. Ọwọ́ lọ́wọ́ lọ́ọ́ fi jẹ tó fi kú. Àfi ìgbéraga òfò.
Àbí báwo ni àbúrò?
Báwo ni àbúrò?
Báwo ni àbúrò? Ṣé báwo ni ilé ẹ̀kọ́ kì í? Ẹ ti ń sanwó náà lẹ́yìn bí òpin tọ́lẹ̀tì ẹ mọ̀ ìyàgbẹ́ sọ ilẹ̀ ni. Wọn mọ̀ gbọ́n tí mi mọ̀. Ẹ gbọ́ Yorùbá àbí kí n sọ fún asẹ́sì yìí ni.
سلامي على من قال يا رب أمتي.
Jẹ̀mọ́, ó tún náà rọ́bà Nábì Muhammad. Ẹ tí wàá bí ẹ máa mọ olóore tó bá yọ nàró fún ni. Kì í ṣe nǹkan mi ẹ pẹ̀lú ẹ̀pọ̀n lẹ́ni.
Pẹ̀lú ni.
Yóò bá lápẹ̀lẹ́ làbí sí wò mọ̀.
Wá.
Nǹkan mẹ́ta sì ni ò jẹ́ lápẹ̀lẹ́ ọjọ́ orí máa gùn yìí.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ orí òǹkà ayé ni.
Bẹ́ẹ̀ni. Ayé lásán ni.
Wọ́n bíyàn lágbà ni èèyàn dàgbà. Kí ló dé ta kó fẹ́ dàrú?
أجرهم من النيران قال نعم نعم.
Ẹ sáwọn ọ̀gá wọn náà dé o.
أجرهم من
Ṣé sọkọ báyìí nù? Ẹni wàá jókòó tí a ń bì.
أجرهم من النيران قال نعم نعم.
Wọn ṣe ẹjẹ mi sọ fún wọn nígbà tẹ ni wọn ò ní wá. Ẹ̀yin ẹsẹ̀ lé ní wọn ò ní wá. Ẹ̀jẹ̀ bàbá yẹn jí wọn rí mi jèrè.
Ẹni mo rí bàbá.
Iwájú wọn lẹ̀.
Ẹ kú wájú ẹ má lọ bẹ mọ́. Mo ní ẹ kú ẹ̀jẹ̀ wọn rí mi dáadáa.
Ẹ̀yin tẹ́ dúró wájú wọn bàbá.
Bàbá ẹ má dájì. Ìgbéraga òjò gbádùn.
Ìgbéraga pọ̀.
Ìyàwó mẹ́ta ló ní ẹnìkan ló ro àmàlà, ẹnìkan ló sebẹ̀, ẹnìkan ló romi. Yóò máa yọ̀ nínú òṣì. Onílẹ́tọ̀ tí ló bí òfò ra nǹkan lórí ayé rẹ̀ bàjẹ́.
Àbí?
Ìwọ ọ̀lẹ ògùn àjọbọ.
Ẹ̀ wọ́n ti gẹ̀ẹ́tì rẹ̀.
أجرهم من النيران قال نعم نعم.
Ẹ Yorùbá rẹ̀ mi dáadáa.
أجرهم من النيران قال نعم نعم.
Ẹ Yorùbá rẹ̀ mi dáadáa. Ẹ ní ṣòfò.
آمين.
Ìlú yóò sì ní dàrú mọ́ ẹ lọ́wọ́.
آمين.
Ẹ sì láṣeyọrí.
Àmín.
Ìlú yóò sì ní tú.
آمين.
Mo ti ṣàdúrà rẹ̀ kẹ́tọ́ ní kò ní tú.
Àmín.
Ó fì ní kò ní fẹ̀gbẹ́ nílẹ̀.
Àmín.
Ìtọ́kùn sí ọlọ́run yẹn díẹ̀.
آمين.
Kílẹ̀ tó kúrọ̀sì fún.
Àbí?
Kílẹ̀ kúrọ̀sì fún ẹ mọ yìí wá sí rárá.
A.
Ẹ sọ fún ọkàn mọ́ sí bẹ́ẹ̀ mọ́.
Àlejò lèmi bí. Èyí máa bá èèyàn lé ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ tí ò bá ní nǹkan mẹ́ta tí mo fẹ́ kà ẹ̀, wọ́n ní kò ní kú pẹ̀lú yìí. Yẹ̀mọ́ yẹn kí ni àkọ́kọ́?
Kí ni àkọ́kọ́?
Ọ̀ lẹ́ni tó bẹ̀rù tó gbọ́dọ̀ fẹjọ́ rẹ̀ sùn. Tó o bá ti bẹ̀rù nǹkan kan mọ́, kódà tó bẹ̀rù Ọlọ́run mọ́, ọ̀ tẹ̀kẹ́.
Allah.
Ẹ̀ẹ̀kejì ọ̀ lẹ́ni tó ń tijú.
Wọ́n ti dúró.
Sì wá lọ́dọ̀ bàbá ìmọ̀ ìdààmú mójú kò mẹ́. Ẹni kí ni ẹlẹ́ẹ̀kẹta?
Ẹlẹ́ẹ̀kẹta.
Ọ̀ lẹ́ni tó kápá rẹ̀. Dákẹ́. Màá ti máa kápá yẹn làwọn ọ̀rẹ́ èèyàn tá a jọ ṣe kéékèèké. Ọwọ́ àjòyè ọlọ́ọ̀lọ́ rẹ̀ mọ́jọ́ tó bá tẹ̀ ọ́ nílé yẹn lẹ́yìn. Olùsí ní dáàbòbò olówó tí wàhálà bá dé. Olówó ẹgbẹ́ rẹ̀ ò ní fẹ́ kú, yóò ti kókòrò ọkọ̀ ní ọ̀họ́. Sọ̀rọ̀ olùsí tó wò wúwú àwọn yóò gbákù rẹ̀ kú. Ẹ̀ tẹ́ ń pọ́n lówó ẹgbẹ́ yín lẹ́jọ́ tí kú bá dé wọ́n sá lọ. Olùsí ni ẹ fà mára jù. Mọ́tò rẹ̀ wá bàjẹ́ sọ́lọ́wọ́ ní òbọ̀ ọ̀tí tó náà gun tiẹ̀. Olùsí ni ó pè é sọ bẹ́ẹ̀. Ìbá àmúlọ́wọ́ yóò kàn fi àtàpà yóò kàn tiẹ̀ jẹ bọ́ ní òfàmù kò sí tó kàn tiẹ̀. Sọ́wọ́ rẹ̀ gbádùn tẹ́lẹ̀. Agbọ́dọ̀ àwọn olówó gbọ́n ni tó olówó bá gbọ́n ẹ̀dá mi lóhùn. Olùsí ni ẹ kí wọ́n fà mọ́ra.
Bẹ́ẹ̀ni.
Ta ló gbé sáré jọ kún wọn? Ta ló kírun tó pọ̀ jù? Sólówó lẹ́rìí ni àwọn ọmọ sunkún náà lé ní. Àwọn tí wọ́n fẹ́ rí lójú, àwọn lọ́rẹ́ ẹ̀kan yìí wọn. Ìyá wọn alájàṣẹ́ nìyẹn. Wọ́n ní kó dà máa wá kí n lọ́fà. Ẹ̀kọ́ dà mú rí.
سلامي على من قال صلى الله عليه وسلم.
Ẹ jẹ́ sọ̀rọ̀ ànábì ìdílé. Ọlọ́wọ́ ni wọ́n náà lọ́wọ́ nínú náà. Tó bá ti yọ náà kan, wọ́n ní sọ́nà náà.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi
Ànábì ò lè mọ̀ mí, àná àmọ́ ọkọ̀ bá wa mọ̀ ọkàn sọ̀rọ̀ àgbọ̀nì. Yóò wá padà sọ́dọ̀ Ọlọ́run. Àánú wọn mọ̀ mí.
Mọ̀ mí.
Allah.
Ìgbà ni wàá forí kalẹ̀ lábẹ́ àdára sí Ọlọ́run. Ọlọ́run ọ̀ sí wó tèmi mọ́ wọn lára.
Èmi mọ́ wọn là.
قال نعم نعم.
N tí mò ń tú lónìí ò lè má yí ọ.
Bẹ́ẹ̀ni.
Ìwọ táyé ò bá ti rí ọlá rẹ jẹ ọ̀sòfò.
Allah.
Àjọ lànàbì lọ́rùn.
Sallallahu alaihi wasallam.
Kí lọ jẹ́ nù ìlú tí wọ́n jèrè ẹ.
Òjèrè rẹ.
Ẹ tó bá ti jèrè rẹ tó bá kú kò ní lórí pamọ́.
Allah.
Ẹnìkan ló kó nílùú àwọn kò kọ́lé tó dáa síbẹ̀. Ń lọ kọ́ sí ìlú ńlá, ìlú ńlá oko ló ti bẹ̀rẹ̀ kó tó tóbi. Bọ́mọ kọ̀ọ̀kan bá gbélé wọn kó ìlú ńlá yóò dóko padà. Àgọ́sàsá yìí ẹ sọ́ di Amẹ́ríkà yín, ẹ sọ́ di London yín. Bẹ́ẹ̀ bá kéré ní tó tóbi níta, bí tó bá kú yóò kéré.
Allah.
Mọ́tò wà á pọ̀ wá láti tóbi tó bá tó máa lè ní. Àmọ́ kó ní nǹkan wà. Ìdálẹ̀ là á ti wá owó, ìlú ẹni là á ti ná tá ti gba yìí.
إذا أنت لا ترجى.
Ọwọ́ ara limousine nísìnyí báyìí. Ọwọ́ lọ fẹ́ fi sakọ lẹ́kọ̀ọ́. Ọkùnrin tó kàn fi rán ọmọ pólì ní sẹ́yìn.
لدفع ملئمة.
Ẹ̀gẹ́ ló ra Lexus kan 350 million. Nígbà máa sọ lọ́nà Lẹ́kì. Ọ̀ pàdé bí 200 tó jó tí ò nísìn. Wọ́n ra yín kọ́ pé lọ́ọ́ lu yín tí wọ́n ní irú ẹ̀ wọ́n máa pín wọ̀ ni. Ránkà léèrè ọwọ́ àgbà yìí. Ìwọ́n dáṣọ fáàrí ọtún wọ̀ lóde ńlá. Wọn ò ní rásọ rẹ̀. Wọ́n láàrin àwọn olòṣì ọmọ kọmọ̀nà ni.
ولم يكن للمعروف عندك موضع.
Jẹ̀mọ́ ẹ̀dá mi lóhùn. Ọlọ́run wọn náà ní ẹsẹ̀ ju wọn ọ̀sẹ̀ mi ẹnu rẹ ní ọ̀kan. Lọ sọ fún ọ̀nà ló kó má ju ọmọ.
الله. ولا أنت ذو جاه يعاش بجاهه.
Wọ́n máa ní kó náà.
إيه.
Bó lọ wí.
ولا أنت ذو جاه.
Ó ní nípasẹ̀ rẹ ṣe.
Nígbàsẹ̀.
Ó ní ìwọ náà má ju ọmọ nísìn.
Wọ́n ju ọmọ.
Àyè mẹ́ta tí náà ò ní jó mo ti ká àbákẹ́ tó dé.
Bẹ́ẹ̀ni.
Ojú ọkàn àtàwọn ojú tàbí ń kalẹ̀ fọ́lọ́.
Àtàhán.
Bó o bá kírun máa kí lónìí. Gbogbo ẹ̀dá tí wọ́n máa forí kalẹ̀ fọ́lọ́ ojú rẹ̀ ò ní wọná.
Allah.
Ẹ̀dá tí wọ́n gbé la ilaha illallah.
Illallah.
Àwọn rẹ̀ ò ní wọná.
Allah.
Ẹ̀dá tí wọ́n fọkàn ronú Ọlọ́run ọkàn rẹ̀ ò ní wọná.
ولا أنت ذو جاه يعاش بجاهه.
Sàgbẹ́ ti jóná.
إيه.
Odò kan bẹ lọ́nà nàlìjẹ́nà wọ́n pè ní Bárùl Hayat.
Allah.
Ìbẹ̀rẹ̀ wà lọ kí ẹ̀mí wọn bọ̀. Tí wọ́n bá kí ẹ̀mí wọn bọ̀, ń wà padà sí bí ẹ ti wà.
Oh, oh.
Wọ́n wà kún wọn lálìjẹ́nà gbà náà.
Subhanallah.
Tó bá rí bẹ́ẹ̀ má ti pè yàn lọ́mọ náà, ẹjọ́ ló sọ sí nana.
ولا
Ọ̀rọ̀ mẹ́rin sókè a'udhu billahi.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Sokopo ẹ ní parẹ́.
آمين.
Ha. Wọ́n ní ẹ̀rí mo fẹ́ kí ìmáàmù Ọ̀fà náà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì fún mi ní ₦100,000.
Allahu akbar.
Ẹ sọ pé Ọlọ́run tóbi.
Allahu akbar.
Jẹ̀mọ́ ẹ̀ ní náà.
Naam.
Ẹ dáhùn.
Wà.
Ẹ dáhùn. Gbogbo sátà nẹ́bí wa jẹ́.
Tó jẹ́.
Wọ́n ti gbàgbé o. Ẹ yòǹbó ẹ mọ́.
Sallallahu alayhi wa sallam.
Ẹ ṣáàjì máa rí wọn, ẹ dákun. Torí mo lẹ́nu tí ń jábọ̀ fún pé mo rí ẹ. Kí lẹ kó kọ rẹ? Bàbá Muyideen. Ó sọ ọkọ mi. Ó sọ Muyideen. Wá. Ọmọ yìí sọ Muyideen.
Sóní.
Ana kọ́ọ̀dìrí yìí wá kékeré.
Ana qadiri liwaqti abdu liqadiri.
Ọ̀dà mọ́ ti sanwó dúró náà. Ọmọ ọdún mélòó ni? Ọmọ ọdún mélòó ni ọmọ rẹ? Ṣé ọmọ Muyideen nìyẹn ni? Bóòlù wí.
Ana qadiri liwaqti.
Nàró nàró mọ́kúnlẹ̀.
Wọ́n lé ọ̀nà ro.
A ní ọ̀nà ọ̀rọ̀.
Ọmọdún 6 ni.
Akẹ́sọ̀lá. Tọmọ náà fi jáde kọ́lẹ́ẹ̀jì, ọmọ sanwó skul rẹ̀.
Allahu akbar.
Lọ́mọ tó sọ ló kọ mi. Ẹ́ lọ́sọ ló kọ. Ló sọ ló kọ. Wọ́n máa sanwó skul ọmọ rẹ̀ lọ́fẹ̀ẹ́. Tí mo lè fún ọ lónìí nù. Kó lọ.
Ana qadiri liwaqti abdu liqadiri.
Ó sọ oríire tiẹ̀ náà.
Ukanna bimuhyi dini wal aslu kailani.
Ẹ̀dákẹ́, ẹ̀dákẹ́, ẹ̀dákẹ́.
Náà.
Tó bá jáde kọ́lẹ́ẹ̀jì tán, Ọlọ́run ní ti gbà wá soko.
Pau.
Soko Paul.
Bẹ́ẹ̀ni.
Tọmọ náà bá ti wá parí kọ́lẹ́ẹ̀jì, Ọlọ́run ní ti ìpayà èmi yóò máa bẹ.
Àmín.
Tí ó fi parí yunifásitì, ẹ máa sanwó rẹ̀. Wọ́n ti gbà wọlé báyìí.
Allah.
Ẹ jẹ́ àgbẹ̀yìn kó nu ẹrù rẹ̀. Ẹ jẹ́ àgbẹ̀ kó nu ẹrù rẹ̀ báyìí. Kọ́kàn rẹ̀ padà pé eléyìí bí n tiẹ̀ lágbára, wọ́n bá mi ṣe kí ni?
Wọ́n bá ń tọ́.
Wọ́n bá ń tọ́ yọrí.
Ana qadiri liwaqti.
Bẹ́ẹ̀ bá bá ń tọ́ yọrí, ẹ jẹ́ àwọ̀jọ́ alẹ́ rẹ̀. Ó ní ọdún tó lè ṣe báyìí dáa tí ó fi dáhùn.
Allah.
Àmọ́ kó tó di pápá òde tí ò ní lè rékì ojú aago ká mọ́, ọmọ rẹ̀ ò ti ní láárí. Yóò bá ara yóò bá fún ọmọ rẹ̀ ò mọ̀ fún un. Ẹ jẹ́ àbàtọ̀.
Abdu liqadiri.
Àgbáfẹ́ dẹ́sọ̀ náà tí ò ní lè káàkiri mọ́.
Ukanna bimuhyi dini wal aslu kailani.
Bàbá Múyì, àṣẹ bàbá mi ní ọ́.
Allah, ọ̀nà rẹ̀ ni. Allah.
Ìwọ lọ bí mi. Allahu Akbar.
Allahu akbar.
Inú rẹ̀ wá dùn. Èmi Muyideen náà ni.
Allah.
Muyideen lọ́kọ̀ mi. Allahu Akbar.
Allahu akbar.
Ó ti wá kan sára sọ́nà pé àá. Àṣẹ ìmọ̀ bí wọ́n mú ọ̀fà.
Ana qadiri liwaqti abdu liqadiri. Ukanna bimuhyi dini wal aslu kailani.
Bàbá sọ́kọ́ pàwọ́ àbí.
Naam.
Àmọ́ àsọ̀rí ẹ̀ báyìí kí n tó rọ́bọ̀ dáa rẹ̀ sí ọ.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ọ̀rọ̀ mẹ́rin mo ti kọ́ ròyìn ànábì kan tó dé.
Bẹ́ẹ̀ni.
Lọ́dún gbogbo ń tà ànábì wa sọ nǹkan mẹ́rin náà ló wá kìlọ̀ fún wa.
Ó sọ. Bẹ́ẹ̀ni.
Ká mójútó jọ̀mọ́ yẹn, kí ni àkọ́kọ́?
Ní àkọ́kọ́.
Ẹ̀ dá mi lónìí.
Náà.
Kí àkọ́kọ́ mójútó lára wa, alikọ́lùbù.
Allah.
Ọkàn.
Ọkàn.
Ẹlẹ́ẹ̀kejì, alisan. Ó di mélòó?
Méjì.
Ẹlẹ́ẹ̀kẹta, aljawarihu.
Allah.
Oríkèéríkèé ara. Ẹlẹ́ẹ̀kẹrin, alukólùkù, ìwà.
Allah.
Bàtí wí nǹkan yọ̀ǹda mi.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ló sọ bẹ́ẹ̀ o.
Ànábì ló sọ bẹ́ẹ̀.
Báwo ló kó pa ọ́? Wọ́n ní àkọ́kọ́ ń bẹ̀, alikọ́ọ̀lù. Gbogbo ẹ̀dá tí ọkàn rẹ̀ ò bá da, ìgbésí ayé rẹ̀ ò ní da.
Kò ní dáa.
Àfa kọ́, lèmọ́mù kọ́, olówó kọ́, ọba kọ́. Sọ́kàn rẹ̀ ò ti dáa rẹ̀, ọtí sàgbákò lọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Ẹ jẹ́ á lọ tọ́jú ọkàn bá a ti jòkó yìí.
Ká lọ tọ́jú ẹ̀.
Ọkàn wọn ò dá síra wa.
Bẹ́ẹ̀ni.
Jàmá ẹ̀ dá mi lóhùn.
Náà.
Lèmọ́mù ló kú yìí nísìn, ṣé bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ ti máa lọ tójú bọ̀ nǹkan. Eré tí èèyàn lè wò lè sá kò ní sáré kọjá àkọọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ má para yín sí eléyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ má para yín, ẹ sì má kàn èso má di àga o. Bẹ́ẹ̀ bá kan èso má gbogbo ní tó jókòó mẹ́ ní mọ̀ ṣẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bọ́ọ̀ jẹ lè mọ́ wọn jẹ nǹkan míì tó dáa.
Bẹ́ẹ̀ni.
Sákẹ́ sọ ọlọ́ba yín dùn lè mọ́mù tí ò wá dé èèyàn.
Rárá o. Àbí?
Ẹ̀yin ọ̀dọ́ ẹ ti máa sáré ká báyìí. Torí kò jọ bíi tilé tí a bàbá sọ pé báwo nílé tèmi níbi tí a ti bí mi lọ́fà níbi tí a ti bí èmi tí ń sọ̀rọ̀ yìí ìran kan wọ́n jẹ lè mọ́mú orí àfihàn bàbá mi.
Bẹ́ẹ̀ni.
Ìmìlẹ̀lẹ́kẹ̀ wa nu ọmọ ìyá kan náà bàbá kan náà.
Bẹ́ẹ̀ni.
Máàlì làwọn ti wá Imam Abdul Malik, Imam Abubakar, Imam Abdulrahman, Imam Abdulkarim, Imam Usama, Imam Fadlullah, Imam Salahuddin, Imam Hussein, Imam Sali, Imam Muhyiddin.
Allah.
Bàbá tó sì kọ́ jẹ nínú bàbá ńlá mi gbàtàdé láti Mali. Mali làgbàdé bọ̀ ọdún ká tó wá dọ́fà ó lò 60 years lórí oyè. Ètò ìjẹ tẹ̀lé lo 50 kìíní kan. Bá a ṣe ń jẹ bá a ṣe ń jẹ ẹ̀wọ̀n ló dà tí wọ́n ń jẹ bọ̀. Àmọ́ rẹ̀ tẹ̀ mú káàkiri bí ẹ mú nǹkan títí wọ̀nyí. Ẹ ṣọ́ra.
Ṣọ́ra.
Kábíyèsí ẹ ti jókòó. Ẹ má jẹ́ àfọ̀ òkú báyìí o. Àwọn ti gbé wàhálà àwọn bọ̀ ẹ̀fọ́ lẹ́rán.
Ìfọ́lẹ́rán.
Torí wọ́n ti máa pè é lóru bàbá èmi ló tọ́ sí ẹ tó lọ́wọ́ bá tọ́ sí ní òjẹ́. Ẹ̀gbọ́n ìkànnì àwọn àfa onítèmi tómi lẹ́rù má dìkun dé yanjú ara mi lọ́dọ̀ Ọlọ́run.
Àbí?
Àfa ló dífíkọ́tì jù láti yanjú. Nǹkan máa wù wọ́n, wọ́n sì máa mọ́ lójú, wọ́n sì fẹ́.
Bẹ́ẹ̀ni.
Àgbákò. Tẹ́ bá gbọ́ Mọ́ríábá bí kùn Mọ́ríábá irọ́ ni ń pa o. Wọ́n ní ẹ̀já kó lórí ibú kò ní yẹ ọ́. Yá àlẹ́ àjì Mọ́ríábá ọ̀ ní kú dáadáa. Yá àlẹ́ àjà Mọ́ríábá bí kùn.
Ẹ kí wọn.
Irọ́ ni. Gbogbo aburú tí ògbóni lọ dà sáàtàn lẹ́yìn tá a sọ wá sí fún àwọn àfáà ti lọ kó wálé, àwọn ọlọ́tẹ̀, àwọn lẹ́ni bí, àwọn ẹni wọ̀ bíà, gbogbo aburú yẹn ṣe lónìí.
Sí.
Ẹ bínú o, ara yín mo wà ẹni nìkan sì gbá kọ́lé mi sàfà.
Bẹ́ẹ̀ni.
Àfà àtọ̀lẹ̀dọ́lẹ̀ àfà ìran mi ò ṣe pàdé àfàfà. Nínú wa àṣẹ kankan ní kéwòn àwọn ẹ̀kẹ́.
Bẹ́ẹ̀ni.
Ǹsà ajé kò gbà rí bọ́lá ṣe Kẹ́mi tó ajé kò gbà náírà 5 ní ẹ̀ta náírà 2 ǹṣe rí ìdí àfà mo ti jẹ́ gbogbo ẹ̀. Àfọ ọmọ àfà wòlíì jíkà wòlíì ìmáàmù ọmọ ìmáàmù. Ẹ béèrè lọ́fà tí mo ti wá ìrànwọ́ nìkan láṣẹ bọ́ rí. Torí àwọn ẹgbẹ́ Ìsìlámù dénú ìlú.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n ń gbọ́ mi jèrè. Ẹ̀yin ọmọ náà kú ẹni náà ẹjọ́ kan yóò dá síra yín bẹ́ẹ̀ ti jòkó ìtòrò dáa fún ìjura yín lọ. Ẹni tí ò bá ti ga ìfà lápá ó yóò ní ò dáa fún kẹ́yìn tí ọmọ ìwẹ̀yìn yòókù gbé ẹ sì ká èmi náà gbẹ̀sán. Aṣọ yín ló funfun yín bóyá ló yín ò funfun síra yín.
Allah.
Tí bàbá yín ti bí kọjá tẹ́lẹ̀ kápá mo kà yín tẹ́sí rẹ́gẹ́dẹ́.
Ó ti rẹ́gẹ́dẹ́. Sọ̀rọ̀ ní sábíà púpọ̀.
Bàbá yín sábíàmá. Odò tí o bá sì kún lójú máa tó. Odò bá kún tán ìgbé wà ńbẹ̀, pálábó wà ńbẹ̀, ejò wà ńbẹ̀, alákàn wà ńbẹ̀, èso wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni tọ́lọ́ bá pọ̀ ẹnìkan tí ó máa la gidi ẹ mánéjì ẹ̀ tìǹbà yín tọ́lọ́ yẹn lè lọ́wọ́ nù.
Bẹ́ẹ̀ni, kó mọ́ra, kó mọ́ra. Mo lè rí bákan náà.
Ṣé wọ́n ń gbọ́ àbí wọn dá?
Wọ́n gbọ́ ọkàn wọn lọ.
Àwọn náà ti he tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀sọ̀kọ̀ Paul, àsọ̀kàn wa ni ọkàn àlejò dá síra wa.
Ọkàn wa. Ó dá síra.
Jẹ̀mọ́ ẹ̀ ní náà ọba ní ẹ̀mí ẹ̀kọ́ àkàn ní kò yẹ lọ́ba.
Náà.
Èdè tá a bá sátẹ̀yìn báyìí dẹ́kun wọn ní ẹ̀fílẹ̀ àkọọ́lẹ̀ ti gbénu.
Àkọọ́lẹ̀ ti gbé náà.
Àkọọ́lẹ̀ ti gbénu bákọ́lẹ̀ bá gbogbo ní débẹ̀.
Èyí dé bẹ́ẹ̀.
So olóyè ní àrí. Àbúrò àbáyé fún ẹni wọ́n jókòó.
فإن الرزق مقسوم.
Ẹ jẹ́ bẹ́ẹ̀ lójú àgbẹ̀dọ́ kan yóò tún síra yín.
وسوء
Ọlọ́run ti pé bá ti lu àsìkí wa. Ẹ má rántí òdá síra yín. Bẹ́ẹ̀ bá má rántí òdá kò ní kú dáadáa.
وسوء ظن لا ينفع.
Ẹ bẹ̀rẹ̀ ẹlẹ́ẹ̀kejì o.
Ẹlẹ́ẹ̀kejì.
Alisa Ẹ jẹ́ amójútó ẹnu wa, ẹ má jẹ́ àmọ́ sọ tí ò dáa mọ́.
Allah.
Ọjà sọ tí ò dáa mọ́.
Ẹlòmíì àwọn ẹlòmíì sọ̀sọ́ ni ẹ̀ ó ti dilẹ̀.
Ó ti dilẹ̀.
Wọ́n lè di kòtò.
Wọ́n lè di kòtò.
Torí ẹni tó bá dilẹ̀ ó tó ga jù ọ lọ bá.
Ó ga jù ọ lọ báwọn.
Sky.
Mọ̀ sọ tí ò dáa sí yàrá. Ẹ mọ̀ sọ tí ò dáa. Ọ̀rọ̀ tó dáa ni ẹ mọ̀ sọ.
لسانك لا تذكر به عورة امرئ.
Ẹ̀yin ọmọdé àgọ́ ṣàṣà ẹni náà. Ọmọ ìlú yóò dá mi lóhùn. Ẹni ìlú yóò tòrò. Ìlú yóò ní gbóná. Àgọ́ ṣàṣà ò ní tú. Ọ̀rọ̀ dáadáa ni ẹ máa sọ. Tí wọ́n ní bá ìlú yóò gbóná, ẹnu wa làṣẹ wa. Tí a bá ti ń sọ tí ò dáa sí ìlú, àṣẹ ó sẹ̀mọ́ láà níjọ́ kan.
Yóò ṣe wọn lájọ́ kan.
Ẹ máa sọ tó dáa sínú ìlú yín ni.
Ohun tó dáa.
Kábíyèsí, mo ti bẹ̀rẹ̀ náà mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Kábíyèsí.
Ṣẹ́gbọ́, Ọlọ́run ti fi yín síbẹ̀, ẹ mánéjì àwọn èèyàn.
Ọmọdé àwọn èèyàn.
Wọ́n bu yín o, bẹ́ẹ̀ bá gbọ́ ẹlẹ́ẹ̀gbọ́, bẹ́ẹ̀ bá rí ẹlẹ́ẹ̀rí, bẹ́ẹ̀ bá mọ̀ ẹlẹ́ẹ̀mọ̀.
Wọ́n bu yín.
Ẹ̀ka máa bá lọ bá ń jẹ́jẹ́. Èmi tí mo jòkó ọdún 8 lọ́ fi kó eku sí mi nínú nílùú wa. From fire to fry pan. Tí bá mẹ nìkan lọ́ta mi báyìí, wọ́n á ní kí pírọ́lẹ́mù ẹ̀. Ilé mi ò tí ì kọ́ ẹ lọ kọ́ ni fún un. Yóò bá kí mi jọ́ kejì. Mo gbọ́ sẹ̀ rẹ, má bínú tàná, ó tọ́nu. Ìkan ti ẹ bẹ tó jẹ́ sọ̀rọ̀ kò fún mi. Tó bá ti gbé microphone báyìí ládùúgbò à. Ní wọn lọ́nà bí kẹ̀rí. Èmi náà ti sí wíńdò yóò bù mí lọ. Lọ́mọ ìyá tó ti mọ́tò já iná ní ó wọ̀. Èmi ní bá wí. Kábíyèsí sẹ̀ ń gbọ́. Mo fẹ́ ṣe orientation fún yín, ẹ má bínú o. Wọ́n á pa ọmọ mi jọ. Àyíbọ̀dá yín ni mí.
Bàbá o.
Ẹ́ tó ẹnì ro. Wọ́n á fi ọjọ́. Mo ní kí la fi ṣe wọ́n láṣẹ, wọ́n láṣẹ. Iléyá bá dé. Wọ́n á wo àgbo kan tó ní rọ̀rọ̀. Mo yára fún un. Wọ́n fún lágbo pẹ̀lú 50,000 kó èsì. Kò tí wọ́n á jókòó dé ní 4:30 tí wọ́n bẹ́ẹ̀ kú. Wọ́n dáwọ́ ètò bẹ̀rẹ̀. Ìyàwó ẹ̀rọ wọn àgbà Ọlọ́run jẹ́ mi eré ogun.
لسانك لا تذكر به عورة امرئ فكلك عورات وللناس ألسن.
Kábíyèsí, gbogbo ẹ̀ náà kó fẹ́ jọba, ẹ tó fẹ́ pọ́n lálùpọ̀ ń bẹ̀. Ẹ tó fẹ́ pọ́n lálùpọ̀, àwọn mí náà mọ̀ fún àwọn èso orí adé, irú àwọn ẹjọ́ orí nǹkan pọ́nlá. Ẹjọ́ orí pọ́nlá. Ẹ̀sọ́ bàbá sọ́kọ́ báwò bá kọ́ rẹ́sì àpò bíi 50 wá. Ẹgbẹ́ kọ̀ọ̀kan fún ọ lẹ́yìn tí ò ní tí ó jẹ sùn. Ẹ̀yin ní kọ́ pé láàárọ̀ ọjọ́ keje bí ò ní pa ọ́. Bẹ́ẹ̀ ṣe mánéjì yẹn ló kú, ayé ò lè gbà fún yẹn lẹ́ẹ̀kan náà, wọ́n máa sí èrè díẹ̀díẹ̀. Ìwọ lọ́ máa mú sí ọlá díẹ̀díẹ̀ ní bóyá méjì rẹ̀.
لسانك لا تذكر به عورة امرئ.
Sọ́kọ́ bá ṣe gbọ́, ẹ gbọ́, ẹ ti ẹ̀ tẹ́ ẹ kẹ́ wọ́n sunsun. Ẹ lọ kó aṣọ wọlé láti ibi tí ẹ ti máa kó kọ̀m̀pìtì bíi 100 ẹ̀yẹ pé ńlẹ̀ 50 ọ̀kọ̀ọ̀kan bírèkì náà ẹni ó daṣọ fún wa àbájá mọ́ o. Ẹ èmi lẹ́ ń sọ kò sí tó ràn ọ̀pá bí kò fún ní nǹkan jẹ. Kò fẹ́ jẹ́ ní tó fẹ́ jẹ́ tẹ́lẹ̀ ara nǹkan sáàtì fún jẹ yóò jòkó jẹ́ nísìnyí. Wọn ò gbọ́ akéwòsàn lásìkò gbọ́. Kábíyèsí, tí wọ́n tó lè bùn yín lọ́kàn sí. Mo lè bùn yín. Ṣe gbọ́? Tẹ bá tó wá gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ kódà kó sagbólé ọ̀tá yín. Ẹni wọn lọ kí ẹ ń bẹ. Ẹ̀rọ yẹn lọ wọn ni ẹ̀wá ò sáàfẹ́ sórí ikú. Kí la fẹ́ kó tó ṣe? Ayé ò lè gbà fún yẹn lẹ́ẹ̀kan náà. Omi ò gbà fún lẹ́lẹ̀. Bàtọ́ lọ́n da ilẹ̀, ilẹ̀ ń mì ní, omi ń dà láàmú ni. Ọlọ́run á mú òkè. Wọ́n ní jìbá àṣàhà. Ọlọ́run á fi pẹ́ẹ́gì ẹ̀, ó fi pẹ́ẹ́gì nílẹ̀ tó báláǹsì. Ẹ wá tẹ́ fi pẹ́ẹ́gì àwọn ọ̀tá yín.
Yé.
Wọ́n gbọ́, wọn ò dá mi lóhùn mọ́ ni.
فكلك عورات وللناس ألسن.
Ẹ̀yin ìlú ẹni náà. Alẹ́kejì ló yẹ ọ̀dọ́ ẹni náà. Gbogbo ọ̀dẹ́ tó bá ní ọjọ́ ọ̀la wọ́n fi ń ṣe ọ̀tẹ̀. Ara yóò ti kọ̀tẹ̀ kalẹ̀ nítorí wọ́n fẹ́ ganu wọ́n pìtàn fún un.
Ǹjẹ́ ọmọ débẹ̀ àwọn àfáà kan gbógun ti mí nílùú wa, ẹ máa ka lẹ́ẹ̀fù ní sọ yìí. Kí n tó kò lójú agbo yìí, ṣé kámẹ́rà tí a mú lọ́wọ́ méjèèjì? Àwọn tí wò mí ó ti lé ní 150,000.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe gbé ṣe mú lọ́wọ́ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní sẹ́ńtì tó lè báyìí. À ń kà lọ gbàtà báyìí parí ẹ̀gbọ́n yìí tẹ̀sí wò. Mo wá rí i pé pírọ́blẹ́mù fẹ́ pọ̀ lọ́sọ̀kọ́ pàù. Mo wá wò ó sùsùn. Gbélé yá bá dé, mo lè ràgbó bíi 100 bágbára bá ṣe wà ń gbà yẹn ni. Mo wà sọ kà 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 kà. Àmọ́ wọn máa ní agbótàlà ń jẹ. Àgbo chief wọn èèyàn bù ní. Bẹ́ẹ̀ máa ń bá jà, àwọn ọmọ yín ò bá jà. Divide and rule ni wọ́n pè. Ẹ̀gbọ́n lọ kọ́ how to manage people. Wọn ò lè gbà fún ọ lẹ́ẹ̀kan náà. Ṣẹ̀ṣẹ̀ lẹ́nu mi oúnjẹ tó fẹ́ gbọ́n dànù kò fẹ́ jẹ, ó fẹ́ fi yílẹ̀ ni. Wọ́n lọ ní orí gbọ̀n. Ọ̀bọ̀sọ̀kọ̀ báwo kábíyèsí ògòǹgò méjì adìẹ ń jà sí adìẹ méjì ń jà sí ògòǹgò lórí àtàn. Èyí ní ńlá wá gbé ògòǹgò wá họ. Kékeré ní ọ̀lẹ kò lè jà, ó ní mo lè jà. Mo tó wà lẹ́nu mi ní ìfẹ́ kó bọ́ sílẹ̀ ẹlẹ̀ lójú wọn fún ọ. Ẹ ti gbé tó ga ọ̀gá bá lẹ̀ lè jà ẹ lè jà. Ẹ má jẹun pọn tẹnu yín dànù. Jàmọ́ tẹ̀lé mi. Kábíyèsí, àwọn tí ò ní ẹ máa jà, kò tó lè bàjẹ́ láyé tiẹ̀ ni. Ẹ̀yin ti ló kọ tí nǹkan lè yí báyìí, ẹ má dá lóhùn. Wọ́n ń gbọ́. Èmi ó ti ṣe mí rí. Tààrà! Ìkànnì wọn bẹ tí ì kí mi. Dókítà wa èló ni mo ní lọ sí lọ sí lọ sí torí ti fẹ́ kú. Bàbá parí operation yẹn, bàbá tí máa lẹ́kọ̀ọ́ ló kọ́ wá kí mi lásùbà. Mo ní àbẹ̀ mọ́ lọ́wọ́, ó ní mo rọ́wọ́ rẹ̀. Ọmọ rẹ wá pè lórí ìnira pé ẹ ṣe rẹ́ ní tẹ́ fẹ́ pa tó bá kú wo ni ó ti ṣàánú èmi. Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ fi ń rúgbọ́ ọ̀tẹ̀, ọjọ́ ọ̀la yín ni ẹ dùn. Ẹ tí ò bá ti da fún ìjà, ó lè má da fún ọtọ́ ikú. Wọn ò dá mi lóhùn. Àwọn ṣe yibo yibo yà, ìwọ tó ti tọmọ yọrí náà wá yọgí ọ ní jèrè wọn bá wọn. Ṣé mo ń communicate?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹlẹ́kẹta, àlùjáwárì, àwọn oríkèéríkèé ara wa, ẹ̀jẹ̀ aṣọ káwọn fi dáràn.
Bẹ́ẹ̀ni.
À ń sọlé, à ń dọ́táyà ọkọ̀, à ń ṣe aburú, ọwọ́ rẹ yóò ṣépèlé ọkàn yìí. Ẹ̀ ń gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ee, èmi ń sọ̀rọ̀ tèmi jẹ́nẹ́rálì ni bí sísè máa sọ káàkiri ayé tèmi nù. Ẹnìkan ò ní ba tẹnìkan jẹ́ káyé ló tòrò káyé ayé. Ẹ̀yin ọ̀dọ́ mo fẹ́ bá sọ̀rọ̀ jù lẹ̀ yìí o. Àtọ́jọ́ ti joyè, àti ọ̀gá ti ga. Ṣé wọ́n tó àti ìrọmọ tó yọrí, ọwọ́ lọ kàyà síbẹ̀ kí wọ́n pa ọ́. Kí wọ́n tó kẹni tí ó yàn níran yín ayé fẹ́ parẹ́.
Allah.
Ìwọ kan tẹ́ ń wò bọ́ọ̀lù lọ tún kú ní kékeré.
Àbí.
Setback. Ọ̀fúnra yín ní ọ̀sán-dèrò ẹ̀yìn. Èmi lọ gbọ́kànlé sọ́mọ rẹ tí mo mú lọ́nà ní wàá tọ́ ní onítọ́jú ẹ̀.
Àbí.
Ǹjẹ́ ọdún wo ni ó tó yàn? Bàbá rẹ gan yàn náà. Wọ́n ń gbọ́. Àwọn sọ̀kò pa ẹnìkan ló sọ̀ ń gbọ́. Wọ́n sọ fún kejì ẹ̀ tó fẹ́ kú sójú iná. Kò sí mẹ́ àbí? Ọdún òní jọ́ jẹ́jà wèrè. Torí tí ìwé ẹ̀yin ọ̀dọ́ tí Ọlọ́run bá ní kí ìwọ̀n fọ̀dọ́ mi ṣe, ọ̀dọ́ mi ò lè ṣépè lọ́jọ́ alẹ́ mi.
Bẹ́ẹ̀ni.
Ọmọ 16 years mo bẹ̀rẹ̀ wá sí tí ń ṣe. Ọmọ ọdún 16. Mo sì kọ́ wọlé kéwù àti tí ń fi pọ́ ọmọ ogún ọdún mo ti kọ́lé kéwù rẹ́gẹ́dẹ́jọ́. Torí kí ni kó mo gbé aláṣà ànìk ìwọ ọ̀dọ́ tó wà ń bí kọjú sí ń tọ́ wá sí láyé.
Àbí.
Wà á rí fan ala zamanik wà á lọ mẹni tí ń lògbà lọ́wọ́. Ẹ tí ò bá dẹni tí ń lògbà mọ̀ wọ́n lò mọ́gbà mi. Bí a bá pín ẹ̀kọ́ níbi tí bẹ́ẹ̀gì bá wà lọ́ọ́ kẹ́kọ̀ọ́ lọ. Bọ́ọ̀ bá kẹ́kọ̀ọ́ lọ, ọ́ sàn ẹ̀kọ́ rẹ kẹ́yìn ni. Lọ bí táyé bá ti tòrò kí ṣe ló tòrò mọ́ tiẹ̀. Òun dá dúró tí èyí dáa fún mi, ilé ó ti sún kó tó dáa fún ọ. Ẹ̀wọ́ kọ́ jèrè wàhálà rẹ̀. Ṣé ń gbọ́?
Ìparí ọ̀rọ̀ tí mi máa lọ fà fún mọ̀lùkúlùkù, ẹ jẹ́ wa lọ tún ìwà wa ṣe.
Ká lọ tún ṣe.
Bàbá sọkọ Paul kábíyèsí, ẹ̀yin yàfa wa lọ́wọ́ tí ń jẹ́ ìwà ní àrídọ́ àrídọ́ mẹ́kọ́dọ̀, kéèyàn yọnu sí àkọọ́lẹ̀.
Náà. Kéèyàn yọnu sí i.
Ẹ tí o bá ti gba àkọọ́lẹ̀ kò ní wà, ó fẹ́ takò Ọlọ́run. Ọlọ́run sì ṣe é bá jà, ohun tí ó ṣe ó ti ṣe.
Ọlọ́run kọ́ ní ọba sí.
Má kọ̀ dára.
ما قدر الرحمن.
Ẹ̀yin àfa wa tẹ wà ńlẹ̀, ẹ lọ ṣètò àlàáfíà, ẹ pa àwọn ọ̀dọ́ sí ọ̀dà àwọn lọ́la. Ìyá ẹlòmíì ò jèrè bàbá rẹ̀, òde tó fẹ́ kún kéke yíwá ní wọ ọmọ yìí ọ̀ ní bọ́ọ̀lù dáadáa tí ń jèrè bàbá rẹ̀, wọn náà tún kúkú òfò iná lọ wọ̀. Ìyẹn máa ronú bí tí wọ́n ti bí ni kó tó bẹ̀rẹ̀ wàhálà, ta ló dáná bọ̀ lọ́rùn. Ilé ìjọba rẹ̀ filẹ̀ ọ̀rí kàdóní ọ̀nà 15 lòjò tí ń tò ní yàrá ìyá rẹ̀ tẹ́ ń fi pọ̀ oṣù mi, ṣé wọ́n ní wàhálà wa tọ́ sí? Wọn ò dá mi lóhùn mọ́. Wọ́n bá tiẹ̀ ṣàdìmọ́ lẹ́yìn tó dàbọ̀ lọ́rùn. Gbogbo garawa lẹ́yìn tó tú bá táyà lẹ́tọ̀lẹ́ àti búlọ́ọ̀kù èso mẹ́rin ọ̀lẹ́ rà tó Ìsẹ̀yìn bàbá rẹ̀. Tí ìyá rẹ̀ sì wà ní òpù pé lẹ́yìn náà ni ó tún yàn ọ̀fẹ́ ṣòfò láti kéke, ta ni ó jèrè ẹ lọ́jọ́ alẹ́? Èmi dá sí wàhálà bẹ́ẹ̀ ṣe ń wò mí, ayé mi mo kọjú mọ́. Àgbà tí mo sì débi tí ń lọ. Bí ìbá débi tí ń lọ kì í wẹ̀yìn o, kò ní débẹ̀ mọ́ láéláé. Bàbá túká lójú agbo nísìn, ṣé bákan náà la ṣe sùn lálẹ́? Ọ̀ẹ̀dẹ̀ lẹ́lòmí ò sùn. Lójú bá dẹ̀ lómi ò kàbí líìlí ni. Ojú agbo là á ti jọ ń sakọ, ibi táwọ̀ sùn papọ̀. Ìwọ́n tó fẹ́ sùn bí orí burúkú, òun wá ṣe wàhálà lójú ọ̀sán, sọ̀rọ̀ ní sunkún ẹ lálẹ́. Ẹ dákẹ́ ni. Ẹ máa dà. Olókàn mi, èmi ń lọ fanu.
ما قدر الرحمن يفعل بلا مراء.
Akọ́sọ̀rọ̀ sí wọ́n ń gbọ́.
وقدرة ذا
Akọ́sọ̀rọ̀ tẹ̀ ń wọ̀ yìí, 1975 náà ti jáde kó nùlù tẹ̀ ti wá kéwù lọ. 1975. Ṣé ìwà débi ẹ lọ nísìn? Ṣé ẹni tí ẹ bá jẹ́ kí mọ́ lọ́pọ̀lọ́ máa rí bẹ́ẹ̀ ṣe rí? Wọ́n ní ta ni ó ṣòfò jù, ẹni ta ni kí n tó máa lọ. Ẹ tí wọ́n ti máa bá àkọọ́lẹ̀ dìmú yóò ṣe òfò. Kò ní débi tí lọ tí èkú.
Allah.
Kọ́ tó bá tẹnìkan jà tán, tẹlifíìn tó ti jáde, ọtún kò sí yìí o.
Bẹ́ẹ̀ni.
Bọ́lá ṣe nísìnyí ìparí ọ̀rọ̀ nìyẹn.
Náà.
وقدرة ذات الله كانت بلا مراء.
Ẹ lọ ní ìwà. Lárúbáwá ṣé wọ́n ka ẹni tí máa tí ń mójútó ju àgbo fún wa nù. Èkúgbọ́ àwọn ọ̀dọ́jọ́ kọjá lu onísinmi.
Wọ́n jọ. Wọ́n jọ nísìnyí.
Islam not. Gbogbo ẹ̀dá tí wọ́n ti máa tó nǹkan ṣe yóò kú dáadáa.
Bẹ́ẹ̀ni.
الله.
We disagree to agree. Àwọn kan disagree, á padà wá ṣe kí ni?
I will agree.
Bẹ́ẹ̀ bá agree, olóde yóò máa lòdè lọ, ìwọ́n tó agree lọ́kàn máa jọ ìmọ́tò ká.
Bẹ́ẹ̀ni.
ما قدر الرحمن
Ọlọ́run má jẹ́ kẹ́nìkan tí ò ní sóríire. Ẹ̀ ká mọ́ ni.
يفعل بلا مراء وقدرة ذات الله كانت بلا مراء.
Ẹ̀ ká mọ́ ni. Àtò ẹni bá yòǹbà níbi òní sọ́fọ̀.
ما قدر الرحمن يفعل بلا مراء.
Ẹ yòǹbà níbi dáadáa. Ẹ yòǹbà kó jákè dáadáa.
وقدرة ذات الله كانت بلا مراء.
Kánà tèmi. Ntọ́lọ̀ bá ti kọ yóò ṣẹlẹ̀ bílẹ̀ àmì rà ó lè gbóná yóò padà ṣẹlẹ̀.
Yóò padà ṣẹlẹ̀.
Ẹ jẹ́ lu yóò tòrò.
Ẹjọ́ tòrò.
Ẹ sì wọ́n tọ́lọ̀ bá pè dá sọ́rọ̀ nù lù yìí. Ẹ pè wọ́n ẹ lọ bá a ó dẹ̀ bá já ṣe báyìí, ó dẹ̀ já ṣe báyìí. Èèyàn máa jọ láàbòjì ni.
Bẹ́ẹ̀ni.
Tọ́ba ti bá bòjì sọ̀tá inú òrùn lọ́nlọ́.
Bẹ́ẹ̀ni.
Tọ́ba ikú ònú òrùn inú náà lọ́nlọ́. Àgọ́ sàṣà mo wà bí.
Bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni. Tí bàbá wa Ìmáàmù Isaac àbí bẹ́ẹ̀ kọ́. Àkànó Ọlọ́run gbẹ́bẹ̀ tẹ́ lọ bọ́lọ̀. Àti kí ni? Lábísí àmúfú. Àsopọ̀ bàbá yìí náà ń jẹ́ ń tiẹ̀.
كن مع الناس حيث كانوا.
Bàbá Imam, ẹni tí a bá sì yàn ní imam tí ni yóò bá yàn má jì ó pẹ́. Gbogbo tó bá ti pẹ́ má gùn má lù ní. Ẹ má jẹ́ ó tì máa para wọn tẹ̀yàn tẹ̀yàn. Wọn ò hó yànmùyànmù ó dákẹ́ náà ni. Bàbá wa ti sọ fún yín ní pé àfẹ́ tí ó di wàhálà gbogbo pò nísìn wàhálà ló wà ń di ẹ̀. Ọlọ́mọdé gbọ́ ẹ náà ti kú ni. Bá a ti jẹ́ bọ́sọ́kọ́ ni wọ́n jẹ́.
Tóra àti fẹ́ lójú àti gbádùn bẹ́ẹ̀ ojú ti ràn mọ́. Bọ́sọ́kọ́ ọba ni lèmọ́mù ni kódà bẹ́ẹ̀ fẹ́ jẹ́ agbépò nísìnyí wọ́n jà sí. Agbépò wọ́n jà. Àwa là á manage gbogbo crisis ṣẹgbọ́n báwọn. Kúrò ní sí kókò torí nǹkan síìtì kan tó yọ ọ́ lẹ̀ nísìn ó ti wùyẹ 50 báyìí. Kálukú ẹ̀gbọ́n àti ìgbókùbọ̀lẹ̀ tẹ́ ẹ̀ ti ń fóònù ẹ̀dá pẹ̀mí ló kàn wọ́n bá jẹ́mọ́ lójú ayé ẹ̀ ńkọ́. Bẹ́ẹ̀ tí ń sáré rẹ̀ tí ń ṣe warm up. Hello, so ti já sí kú. Ẹ̀ tó sọlógún tó fògùn ẹ̀ sílẹ̀ ẹ̀yin jogúnjogún ẹ̀ sì máa múra.
Jogúnjogún
ẹ̀ sì máa múra. Ẹ̀yin
jogúnjogún
ẹ̀ sì máa múra. Ìyẹn sáré lọ ẹ tó dun oyè rẹ̀. Ọpọlọ yín ò mọ̀ pé kí wàá ló ń pa bàbá 84 kò séhùn ó ṣe jẹ́ ó di 84 láyé. Eighty kí ni 87 ọ̀rùngbọ̀n ọ̀gbọ́n ó ti parí ayé yẹ́yẹ́.
قوم الناس حيث كانوا
Gbogbo Àbújá wa ń kọ́.
ولا تكن دونهم فتشقى.
Olówó ṣe kọ́ bá gbogbo ẹ̀yin gbajúmọ̀ ńlá lájà nílùú yìí, ìlú yìí ò ní wó mọ́ ẹ lọ́wọ́. Bó ṣe fẹ́ ń gbẹ, bó ṣe gbà ń bẹ, bá a ṣe fẹ́ ń bẹ. Túláàsì ni pé tàbá fi jẹ́ yóò pa wá tán. Ìbá àmọ́ máa ń pa ẹ̀sájò lèé máa mú un nù. Kó mọ́ òrùn lù ú. Òun ló máa kó wá kò bí wèrè. Òun kọ́ ni ẹ fi joyè, kátàlí ni ẹ fi joyè. Ẹ̀rù ń bà wọ́n kó wọ́n wọ́n fún ọ tẹ́yẹyẹ. Ṣé wàá rí bó ṣe gbà? Bó ṣe gbà ni pé ó kéré, ó sì kínní, àmọ́ ntí gbà béèrè nu, àá máa lọ bó ṣe gbà nígbà míì o. Táwọn lè gbẹ́lu ga ẹni báyìí ni èmi kí mo dàgbà jù níran wa, àwọn ọkọ ìyá bàbá mi sì wà láyé, ṣùgbọ́n tí yóò fà béèrè níjọ́ náà lèmi ẹ fi fà mí jáde. Ẹ wo tí ìlú yìí nídìí o, tí ó fàlú yìí ga, tí ó dára àwọn yìí mọ̀ yóò kú tó ní pé jòkó mẹ́ kí lọ fẹ́ sọ. Fáàkì mo sọ fún yín, ẹ̀yin àgbàlagbà tí wọ́n sì yan ọmọdé fún yẹn fọ́ wọ́nú, kálukú náà ló fẹ́ jèrè ọmọ. Tí ẹ̀ bá lọ́mọdé ò ní yàn lójú ọmọ tiẹ̀ náà ò ní yàn lójú rẹ̀. Mi ni wàhálà yín kílẹ̀ ń bá ká. Bá a ṣe fẹ́ nì, gbogbo àti wá jòkó, gbogbo aláyàn ọ́ ń tà fẹ́ nù. Gbogbo ẹni ẹ lọ wò dáadáa. Ṣe é gbọ́? Torí mo ka bàbá kan mẹ́rin tí ẹ ń lo ọdún 2 péré. Àbí ìwé nínú ìwé nísìnyí ẹ má jẹ́ ó ṣẹlẹ̀ ń lu ìmọ̀. Àmọ́ olókùnrùn joyè oyè dàjẹ́ ǹjẹ́ tó ń jẹ. Ìwọ náà tá a sì mọ̀ bóyá wà láàrin tó jẹ tá a ti mọ̀ bọ́lọ̀ bá ní ọjẹ́ má dá ṣe pẹ̀lú dá sí kọ́lé bá gbádùn ayé rẹ̀. Òun da ayé ṣe ọ́ dorí ibú ṣe ni. Mo balance. Mo ti sọ tiẹ̀ kalẹ̀ fún kó tó dé. Ẹja tí ó wà dùn à.